Adéníyì Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí bẹ́ẹ̀ bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́, kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní gbòó àfikàn pọpọ sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, àfiṣẹ́rù wálé wàrà mòjé. Ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò firi ń kọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláé, ìtọ́ ò ní lè domi. Sunday Igboho, arógun má ti dí, tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Ìgbà ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Àsìkò ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Kò sẹ́lẹ̀yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà.
Kò sẹ́lẹ̀yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó, àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o.
Àsìkò ti tó.
Ọmọ Odùduwà.
Àsìkò ti tó.
Ọmọ Odùduwà.
Kò sẹ́lẹ̀sìmẹ̀sìn mọ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó, àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o.
Ọmọ Odùduwà Republic yìí, asọ̀wásowó, asọ̀wásọmọ, asọ̀wásálàfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀, àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́, àfẹ́lẹ́sìmẹ̀sìn mọ́. Àwọn ìjọba wa, ara wọn nìkan náà jà fún. Ẹ jẹ́ ká jọ gbé republic yìí lárugẹ. Odùduwà Republic, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Kó lè san wá sówó, kó lè san wá sọ́mọ, asan wá sálàáfíà, àìkú balẹ̀ ọ̀rọ̀. Àní àsìkò yìí ti tó.
Ọmọ Odùduwà.
Àsìkò yìí ti tó sẹ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó, àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àgbààgbà Yorùbá, látòrí Emeritus Professor Banji Akíntóyè, comrade mi ń kọ́ Victor Taiwo, Olóyè Sunday Ìgbòho. Ẹ bá mi tọ́jú bàbá tèmi, Ààrẹ Gani Adams, àti gbogbo Yorùbá akíkanjú, ọmọ Yorùbá tó wà lókè òkun, látòrí Mr Adékúnlé Adépọ̀jù. Àní ìgbà ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Ìgbà ọ̀tun ti dé.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́yàmẹ̀yà mọ́.
Ọmọ Odùduwà.
Àfẹ́lẹ́sìmẹ̀sìmọ́.
Ọmọ Odùduwà. Àsìkò ti tó, àsìkò ti tó láti gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn o.
Fófódùà Republic kó náwó ẹ̀ sókè.
Èmi náwó mi.
Ẹni tó ń fẹ́ Odùduwà Republic, ẹni tó ń fẹ́ Oòduà Republic kó náwó ẹ̀ sókè ni.
Èmi náwó mi.
Ó f'Odùduwà kó náwó ẹ̀ sókè á.
Èmi náwó mi.
Ẹni tó bá f'Odùduwà, Odùduwà Republic kó náwó ẹ̀ sókè ni.
Èmi náwó mi.
Ọmọ Oòduà, ọmọ Nàìjíríà, Oòduà ní ìyá. Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló kà? Ọmọ Oòduà, ọmọ Nàìjíríà, Oòduà ní ìyá. Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló kà? Ọmọ Oòduà, ọmọ Nàìjíríà, Oòduà ní ìyá. Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló kà? Ọmọ Oòduà, ọmọ Nàìjíríà, Oòduà ní ìyá. Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló kà? Ọmọ Oòduà, ọmọ Nàìjíríà, Oòduà ní ìyá. Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló kà? Ọmọ Oòduà, ọmọ Nàìjíríà, Oòduà ní ìyá. Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló kà? Ọmọ Oòduà, ọmọ Nàìjíríà, Oòduà ní ìyá. Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló kà? Ọmọ Oòduà, ọmọ Nàìjíríà, Oòduà ní ìyá.
Our story, the story of the Nigerian youth. As a child, I was told I was lucky to be born a Nigerian. I was
And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western Region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit." This is accredited to Sir Ahmadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country." This is
And a very good afternoon and welcome once again back to the live transmission as we continue to ask, why do millions of Nigerians love to be suffering?
Kí ló ń fà á tí as the fuel scarcity, the inflation, the capital poverty of the world, the terrorism, and more Nigerians refuse to be out there demanding their rights? Kí ló ń fà á gangan? Òun la fẹ́ gbé yẹ̀wò nínú ètò ti ọ̀sán yìí. It is 1:21 p.m. in London. My name again is Olayomi Koiki. This is Koiki Media, bringing the world closer to your doorstep. Ìbéèrè tí a tún fẹ́ béèrè ni pé kí ló dé tí àwọn Nigerians love to continue to suffer, and why are they not coming out to demand their rights? Why is it that they are waiting for the international community to probably come and resolve some of what they should have to resolve on the ground in Nigeria? As we about to go into the program, it's going to be more of calling, so make sure you have the number, the appropriate studio number, which is right there at the forehead of myself, +44 74 04405917. But before we go that, let us go into the anthem and we come back.
Again. No going back. Ìgbòho òòṣà, iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. Mr. Koiki, ẹ ṣé o, àwọn ọmọ mi ló kí yín o. Àwọn ọmọ mi ló kí yín o. Lágbára Ọlọ́run, a máa délẹ̀ lérí o lórúkọ Jésù. Yorùbá Nation.
Mo ń bọ̀ lẹ́ẹ̀kan sí i.
Navy blue check. Jákámọ̀. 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 Lọ́sí Ìgbòho. Lọ́sí Ìgbòho. Ìgbòho. Ọjọ́ tí wà confused. The love is too much. The love is too much. The love is too much. The love is too much.
And we're back again as usual. Thank you so much, Jack Olushola, my brother. Thank you to those of you that have joined us on all the platform. Nasiru Oluwaseyi Mokinyin, Ashira Ikoko Elédùmarè, mo kí ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa ní gbogbo platforms tí ẹ ti ń wò wá, tẹ́ ti ń gbọ́ wa. Lámìdé Aliu, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Mo kí Àrẹ̀mú Dáúdà, mo kí gbogbo ọmọ Yorùbá. The line is open. I'm aware that there's an ongoing protest in Benin as I speak to you right now because of the fuel crisis, fuel scarcity. Nígbà wo ni irú ẹ̀ máa ṣẹlẹ̀ ní Southwest? Òun ni ìbéèrè tí mò ń bi gbogbo èèyàn lénìí. When are we going to see similar happening in the Southeast? When are Nigerians going to shut down Nigeria because of the ineptitude, this criminal government, this government that have killed millions of people? Call Baba wa Kola Mukinyi as we are all joining the program, and good afternoon to those of you. Olanrewaju Taiwo, good afternoon to you. And those that have joined us on the MixLR, I say good afternoon as well. Ìyá wa Grace Senior JP, mo kí gbogbo ẹ̀yin ìyá wa lórí GR1 àtẹ̀yin bàbá wa. Mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan, a kí gbogbo àwọn tó ń darí ètò.
A kí gbogbo ọmọ Yorùbá. Ìbéèrè tá à ń béèrè ni pé kí ló ń fà á tí if you go on Twitter, you can watch it. We're live on Twitter. So all you need to do, go on Koiki Media while you're on Twitter. And tó bá ní Twitter, ẹ lọ register for Twitter. So you can watch it on Twitter. You can listen to it on the MixLR. There are different platforms that you can enjoy this program, depending on how you want to save data, because ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ bá lọ sórí MixLR, ẹ máa gbọ́, ẹ ní lè rí mi, and you can also enjoy the program. But if you want to listen to and watch, then you can do so from all the platforms that we are streaming from this particular afternoon. Ìbéèrè tí à ń béèrè ni pé, why are Nigerians not reacting? Mo kíyà wa Fẹ́túsì Elizabeth tí mo fi tọ̀wọ̀ dárúkọ Olúwatóyìn ìyá wa, mo kí màmá wa Ọmọlára, mo kí gbogbo ẹ̀yin àlùfáà, a kí àwọn babaláwo, a kí gbogbo àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Àwọn ò ní jókòó síbí torí pé ọmọlúàbí ni wá, ká wá máa fẹnu tẹ́ńbẹ́lẹ́ fún àwọn tó ń darí ìjọ oríṣiríṣi. Mo kí ìyá wa Sekinat Ọmọwùnmí, Oyèyẹmí Ọládìméjì, Abọ́ládé Nurudeen, ẹ̀ńtà báyìí ti dárúkọ, ẹ má bínú, mo kí gbogbo yín. Bàbá wa Báyọ̀mí sọ pé we need to block everywhere. Kí ló sì wá ń dá wa dúró táì tí block ẹ̀? As I speak to you right now, Sápẹ́lẹ́ ní Benin, wọ́n ti block gbogbo títì nítorí fuel scarcity. Mo kí ìyá wa Kẹ́ni Kẹ́mi Òsíkánlù, mo kí dáadáa. Mo kí ìyá wa Bọ́lá Tító Ọlábọ̀dé, Ìbítóyè James, mo kí yín. These are the questions I want to ask, and I'm going to get my phone line. Má bínú, the WhatsApp is now back. It was actually off because látànú láti pa àti ìtàn látẹ̀ní, but I have actually turned it off now. Let us get the gauge, and I will show you again a protest that is going on presently across the world for people that are demanding either because of their government is not doing the needful and they are not happy. So kò ní jẹ́ Nàìjíríà nìkan ni irú ẹ̀ tí ń wáyé. There are so many people around the world that are fighting for the injustice. Ayọ̀mí Kúndámíjù sọ pé they will not come out. You will hear, "Oh my brother, God, Jesus and Muhammad will fight for all." Ṣé Ọlọ́run ló máa wá jà fún wa? Ìbéèrè tí èèyàn kan ń béèrè nìyẹn. Ẹ má bínú, I just had a very lovely small snack, so but I'm trying to make sure we can get the program going. Ó yẹ ká ti tètè bẹ̀rẹ̀ ní 12, but ẹ mọ̀ pé it's been one program to the another. A dúpẹ́ lọ́wọ́ àwọn tó jáde ní, and that's Twitter. So if you are not on Twitter, you are probably missing a lot. You need to be on Twitter so that you can know what is happening. And the only way you know what is happening on Twitter is depending on what you're looking for. So when I look for Benin, it will take me to some of the ongoing protests. Let's watch some of them.
We Benin boys, we no dey hear o.
Nígbà wo ni àwọn ará Lagos State náà máa jáde? Ẹ̀yin tẹ́ wà lógùn State, ẹ̀yin tẹ́ wà ní Ọ̀yọ́ State, gbogbo ẹ̀yin tẹ́ wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, níjọ́ wo lẹ́yìn náà máa jáde pé fuel no dey, hunger no dey, money no dey? Who are you waiting for? Wọ́n ní aṣẹ́wó don add money, fuel no dey. These are the current ongoing situation right now in Benin. Are we going to do the same thing in the Yoruba land, or are we just going to be waiting for miracle? Let's watch another video. Are Nigerians going to now start coming out and defending their rights under the fraudulent constitution to come out in protest? Gbogbo ohun tó yẹ kó ti máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lélẹ́yìí, but kí ló ń dá dúró? Àwọn wo lẹ̀ ń dúró dè? Tẹ́ ẹ̀ bá tẹ̀ fẹ́ jáde fún ti Yorùbá nation, ṣé fuel scarcity tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ṣé kò tó kí ẹ jáde sí títì kẹ́ sọ fúnjọba pé ẹ ẹ̀ gbà mọ́? But a lot of people are waiting. Wọ́n ń béèrè pé ta ló máa lead. Ní táwọn èèyàn béèrè nìyẹn. Tá a bá sọ nísìn, wá ní ta ló máa lead? Ṣé àwọn ọmọ tó jáde nísìnyí, ta ló fún wọn lówó? Ta ló ra epo fún wọn tó fi dá táyà sí títì, tó fi bẹ̀rẹ̀ sí í sun táyà? Ta ló sọ fún wọn pé kó jáde? Ṣé Koiki Media ló ní kó jáde ni? Ìbéèrè tí mò ń bi gbogbo ẹ̀yin èèyàn wa. Mo kí bàbá wa Yẹmí Fátókì, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá.
Nígbà wo ni ọmọ Yorùbá máa jáde, àbí kò nídìí pé kẹ́ jáde fún protest? Ẹ jáde ti Yorùbá Nation, ẹ tún fẹ́ jáde fún ongoing fuel scarcity tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Once again, this is the number. I'm not sure when this one was. I think this was last week.
I'm ready to lose my life to The future of my children.
Ṣé gbọ́? Ó ní, "I am ready to lose my life." Èmi kọ́ ni mo sọ fún o. These are Benin people. I believe this was even yesterday or some days ago, because on the 26th, I'm not sure whether this video says January 26th. Happening now in Benin City will be more serious. Oh no, I am fighting for my life. Already Sahara Reporter has already picked the story as well. But ẹ jẹ́ ká gbọ́n tárákùnrin yìí sọ. Tó bá jẹ́ èèyàn ọmọ Yorùbá nísìnyí, ẹ máa ní Kóìkì òun tì wá sí ojú ikú. Ẹgbọ́n tí bọ̀bọ́ yìí sọ.
I ready to lose my life for this matter. This matter wey dey see ba, I'm ready to lose my life to build the future of my children.
Kí ló dé tí arákùnrin ṣe fẹ́ lose life ẹ̀ for the future of àwọn ọmọ ẹ̀? One thing is, why are we waiting for somebody? What are we waiting for? Kí ló ń dá wa dúró gangan? Why don't we want to react? Ṣé èdì ló mú wa ní, àbí ìbẹ̀rù, àbí ojo?
We are tired of suffering.
Ó ní, "We are tired of suffering." Mo kí yín, ìyàwó Táíwò Kíkẹ́. Àwọn ọmọ Yorùbá, ṣé ẹ wà lẹ́kìtì, Oǹdó, Kwara, ṣé fuel scarcity òdọ́dọ̀ tí yín ni, àbí ẹ̀yin répo rà ní ₦200 per litre àbí ₦150 per litre? What is the reason that Nigerians are not overreacting to the ongoing fuel scarcity? Kí ló dé pé nígbà Jonathan, a lot of people came out, churches came out, àwọn mọ́ṣáláṣí jáde, civil society came out? Why are the Nigerian students so quiet? My question is, do you love your suffering?
Nigeria is messed up. Nigeria is the
Only Nigeria is messed up. I'm not sure this guy has either watched my video. I don't know his position with the Biafra. I don't know his position as the Middle Belt. I don't know his position. But you can see him, an able man, coming out to talk about the injustice in Nigeria. This is a live program, and this is also a calling should you want to also respond. But I'll be showing you also around the world. Let's go and see protest tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbáyé as we speak right now. There are a lot of protests that is going on as we speak right now. So it is not just Nigeria. So let's look at 9 hours ago, Suli Braverman tells peers to back proper penalty for destructive protest ahead of the Lord's vote. So àwọn èèyàn náà máa ń protest. Hong Kong, there's also ongoing protest going on in Hong Kong. So also in India, these are the current protests that is currently going on as we speak right now. In America, protests break out across US, calling for the justice of Ty Nicholas. Ty Nicholas was killed, but kí ló dé tí àwọn ọ̀hún ṣe fẹ́ jáde? Sonki sọ pé you suffer to make money, you want to save the money, you queue. That is if there is anything to save. You want to withdraw, you queue. You want to spend it, you queue. My question is, why are we not reacting? Let's watch this protest currently going on in America. Okay, let's see if this one plays.
With TalkTalk, you can
Ẹ jẹ́ kí advert yẹn lọ. Once again, a very good afternoon and welcome. Eunice Ahmed, mo kí yín.
50. Just 29.95 a month. Search TalkTalk Full Fibre for deals that make sense. TalkTalk.
This is the current ongoing protest in America as the Americans are demanding A better opportunity for themselves, for some of the injustice that is currently going on as well in America. So all this is currently going on in America, God's own country. This is a country that have everything, but the people there are still complaining, as you can see in this video. Let's go back and see what more other countries around the world are demanding for justice. Let's go and look at videos just to back the conversation this particular hour. Protests ongoing around the world. So let's first go to once again. All right, let's do it this way. Mo kí gbogbo alẹ́ nǹkan sí we find more from Twitter. So let's come back here and watch this while I get more ready.
We are tired of nonsense. Somebody will suffer. You collect a vehicle, balance and carry for 3.2 million. Okay, you are paying up to 2 million or you are paying up to 1.5. Because of this hardship, many people have lost those vehicles. We have record of them, we have evidence to prove. And we are tired of those mess and nonsense. That is why we come out, we say no to this nonsense. We volunteer today not to work. We volunteer to use our day to subsist the whole day. We are tired of suffering. We are Nigeria, we are known with crude oil. We supply crude oil to every nation. But we are suffering of the same oil that we have. The same something we have in the country, we are the youth, we are suffering. Fuck all of them. Ghana celebrated one year, no power failure. In my area, I've never celebrated one week. One week, no power failure. But in the state of Ghana, to fuck with Nigeria, man. Look at filling station. We are suffering because of fuel. Can I speak? People, calm down, calm down for your brother to speak. Please. Okay, this morning I went to Peck filling station. The sub manager was telling me that without the new money, the new fake money, that they will not collect. Oga, come give me that coke.
Let's watch this again. This is Benin Imedo, fuel scarcity going on in Nigeria.
Yes, now. How you be selling this one? Confirm now. I said that for worry like this you. I found one start up for worry. You don't start like this. Now where they go so?
Oh, live protest.
So, as you can see, the sufferness of so many Nigerians is due to the bad government, the disunity among us that is not there since 1960. The question is,
Live on direct. Fuel crisis respond to serious protests.
Why should we remain as one country is what I don't understand. Let's watch this again. But it is the reverse in the southwest. Let's go according to one of the video that one of our team produced, sometime today. Let's go watch one of that video. Some of the fuel scarcity happening in the southwest. Let's go and watch that and then ask ourselves, why are we not reacting? Is it because a dúpẹ́ lọ́wọ́ àwọn tó jáde náà fún the rally that came up today in Ibadan, and we appreciate those that continue to ask. Let's listen to this woman first, and then I'll come back to that.
As it concerns security, you must have an enabling environment in order.
So you cannot take someone That is virtually senile and another person that has been associated on several occasions with funding terrorism. That is Kashim Shettima. Kashim Shettima, we should not forget Kabiru Sokoto. Kabiru Sokoto was one of the most wanted terrorists, and he was found and arrested in his house.
Okay, thank you so much. I've also been told that there's an ongoing protest as well in Edo State, but currently around the globe. So you can see huge protests in Israel over right-wing government judicial changes. There are so many protests going on, but it seems Nigerians are pleased to sit at home and on the social media and call God to come and rescue them. So let's see what if we can get anything from Edo State. Once again, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Currently as well, this is Edo State as well.
That motor turn back, no level. Come. Make dem turn back. Make dem turn, make dem turn, make dem turn. We don block the road. Make dem turn back, make dem turn back. We no dey dread anybody. Make dem turn back. Make dem turn back, make dem turn back. Turn back, turn back. Turn back.
Okay, so this is currently
Motor turn back, no level. Come. Make dem turn back. Make dem turn, make dem turn, make dem turn. We don block the road. Make dem turn back, make dem turn back. We no dey dread anybody. Make dem turn back. Make dem turn back, make dem turn back. Turn back, turn back. Turn back. Hello?
Let's watch this as well. So all this is ongoing. So why are these ones different to our Yoruba brothers and sisters? Let's go and watch this as well.
Have never been recorded. Yesterday at Anambra, broad daylight robbery. People no dey wait for night again. I will say without fear of favor that where is allocated to you people. Una no dey stay queue, na one una no know our pain. Mr. Speaker, I am a proud protester because it is said and it is now the modus operandi that we no protest, we will not eat, we will not have peace. It is only in Edo State that the fuel is being sold for 600 now. And 750. And we bought 600 yesterday. And we don't know what the state assembly is doing. We don't know if they set up task force to checkmate this filling station. It is now a game of gamble. If one open the filling station, the other one go close. If e sell finish, the other one go start. I came outside 3 o'clock to queue. I got there by 12 a.m. I have the flag on my phone. Mr. Speaker, if something is not done today, by tomorrow we will come out naked. Yes. Those who know us know that we do not protest in vain. Mr. Speaker, we are hungry. We are hungry. We no dey say make una give us light. We dey say make una give us fuel, make we take produce our light. Some of us are tailors, some of us are barbers. In every aspect of our life, we need this fuel. Mr. Speaker, tell the governor.
Wait and see.
Tell the governor that if nothing is done, we will shut down Edo State.
Okay, so this is the kind of energy tó yẹ ká ní nílẹ̀ Yorùbá. When there is no fuel, you shut down the state and make everybody to go through the same pain. You, ìwọ tó ń ta tó ń ṣe bábà, a lot of you need electricity, and if you refuse to do something now, your life will continue to go through the carnage that Nigeria is doing as we speak right now. Àwa kọ́ la ní káwọn lè jáde, wọ́n sọ pé èèyàn kan ní leader wọn. They came out because it is their right to do so and demand the injustice going on in Nigeria. Let's listen to her one more time again.
The governor.
Wait and see.
Tell the governor that if nothing is done, we will shut down Edo State.
Okay, this is what we should be doing in Ogun State, Lagos State, Oyo State, Osun State, Ekiti State, Kogi State, Kwara State. But as we speak, everybody is waiting for miracle to happen.
The highest they can do is to arrest us, and we are not scared of detention.
Okay, the other, they are not scared of detention. This also continue in Edo State. When are we going to come out in Yoruba land and demand the same thing is the question tonight. Block all the road, no movement, burn the tires, and that is the only way your own messages can go. We must not be tired demanding the Yoruba nation, demanding that the people in Nigeria must now wake up. Nobody is coming to help you. You have to help yourself. You have to demand the right of your people that has been locked into the bondage by the Fulani Caliphate, by the Western power. Ìbéèrè lẹ́ẹ̀kan sí ni pé, why are we not doing as much of this in the Southwest? Why are we scared in the Southwest? Who are we waiting for to come and help us? Àwọn ilé tó bẹ̀rẹ̀ nísìnyí, ta ló sọ fún wọn kó tó bẹ̀rẹ̀? Ta ló sọ fún wọn pé this is what they need to do? Take the tires out, roll them out, and start burning the fires. That is the only way that the international community will also start understanding that the Nigerian people are suffering, just as the Yoruba. Edo, this is still what is going on in Edo State. Bring out the cardboard. Start demanding. Tẹ́ ẹ̀ bá tẹ̀ fẹ́ ṣe ti Yorùbá nation, at least demand your right, for your right to be respected as Nigerians, even though we disagree that Nigeria is not a country. But that is the only thing that you guys can do now. Come out, start defending yourself against the injustice. Nigeria cannot be selling fuel to other African countries. Nigeria cannot be giving electricity to other African countries, and Nigeria do not have the same opportunity. No job, no education, nothing is literally working in that contraction known as Nigeria. And again, these are still the ongoing fuel scarcity in Edo State. How many people government go kill o? Àwọn tọ̀dọ̀ tiwa nísìn, wọ́n lè máa ní ká send owó epo sáwọn, ká send owó mọ́tò sí wọn. No, a ní láti send owó mọ́tò sí yín. Do the protest in your state. O ní láti lọ sí another state. Make that protest in your state. You don't have to go to another state. You have the right under the fraudulent constitution to protest. And that's exactly what these ones are doing in Edo State. Ṣáwọn eléyìí lórí méjì ni? Nobody is paying them anything. Nobody has asked them kí ló máa jẹ, kí ló máa mú. Nobody is sending any money to them. All they've done is they've come out, and if every part of Yoruba land can start the same thing, then the message will start trickling. Who is going to take the lead in all the Yoruba state is the question. You need to start demanding for your right. Bẹ́ẹ̀ni, láti Miami Azeez. Come out, ẹ gbọ́dọ̀ jáde ní òun ṣe orí social media. You need to burn the tires, block the road, start telling them that you are suffering. No job, no education, no security. This cannot continue. And all we are asking every one of you to do is do the needful now before it is too late. If not, tí any one of them bá tún wọlé, you will suffer more. If you are suffering, you need to come out. Nobody has paid anybody for these ones to come out. So any Yorùbá kankan kó má sọ fún wa pé ẹ bá wa raise owó, ẹ send owó sí wa. No, do the protest in your state. Block every local government as you can block them. Start demanding.
They are looking for any filling station selling the rubbish and burn the filling station down.
Did you hear that? Ṣẹ̀gbọ́n kan tó sọ, I did not put word in their mouth. So those of you that always say, Koiki má dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá o, àwọn eléyìí kọ́ sọ lórí méjì ni. A lot of you, yeah, we are tired of sending money for them every month. Fight for yourself. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ demand. If you don't want to support Yorùbá nation, but at least you are suffering under Nigeria, demand for your right.
Nobody is sending any money. You don't need to travel from Lagos to Ogun State. You don't need to go from Ondo to Ekiti. Do the needful in your state, and that is the only way you can be secure that your future will be much brighter. Tẹ́ ẹ̀ bá ti jáde, the next generation will suffer just as you have suffered. Àwọn bàbá yín ti suffer, àwọn ìyá yín ti suffer. You are also suffering. Àwọn ọmọ tẹbí náà ń suffer. Even you have the money, you cannot buy the fuel. Your children are no longer watching TV. They cannot connect to the internet because there is no electricity. This is the time to come out. Ijaya Ijaya says, come out, come out, come out in masses. Ẹ jẹ́ ká jáde and demand our right. Tẹ́ ẹ̀ bá tẹ̀ fi ṣe ti Yorùbá Nation. Thank you so much, Azeez. Mo ti rí káṣá tó fi ránṣẹ́ jàre, wàá ṣeré jàre, ìwọ ń ṣeré ń tiẹ̀. Ẹ̀ wọ́n ní ẹ Koiki Media need owó. No, we need money because a media does not, you can't say CNN does not need money and you want CNN to talk about Yorùbá Nation. Ẹ lè máa sọ pé Al Jazeera ò need owó and you want Al Jazeera to do the same thing. Ó lè tí mo tuntun send láàárọ̀ yìí sáwọn ọmọ wa tí ẹ rí program tí wọ́n ṣe láàárọ̀ yìí. We have sent money to them. It might not be a lot, but there's no way you will be able to watch those live transmission tó bá ní data lórí fóònù wọn, and that means I have to send money to them because they are not working. That is why they are under my nose and I have to take care of them. Thank you so much, my brother Clement, Mr. Koiki. Damnable Zoological Republic of Nigeria, Missouri life expectancy falls below Somalia. They are now comparing Nigeria and Angola and Ecuador. Nigeria is at the verge of breakup. If you want to call in, the line is open. I'm only going to be here till about 3 o'clock, so we only have about one hour left. But all we are discussing today is kí ló dé táwọn ọmọ Nàìjíríà fi jáde? Ta lẹ̀ ṣì ń dúró dè? Tẹ́ ń dúró de bàbá Oyèdípọ̀ kó wá sọ fún yín pé kẹ́ jáde, àbẹ́ ń dúró de bàbá G.O kó sọ fún yín pé kẹ́ jáde, àbẹ́ ń dúró de ìyá àdúrà, àbẹ́ ń dúró de àwọn Celestial, KICC? Gbogbo ọmọ Nàìjíríà gbọ́dọ̀ jáde, demanding your right to the suffering that is ongoing. Ẹ jẹ́ ká gbọ́n tí ìyá yìí sọ níbí báyìí. So this one is going on in Edo State. Ẹ̀yin Èkìtì, ẹ jáde. Ẹ̀yin Oǹdó, ẹ̀gbọ́n kan tó sọ.
People for street, boys. If you had a motor, this is a car market. People are trekking down, looking for any filling station selling the rubbish and burn the filling station down.
Did you hear that? Any filling station selling the rubbish, burn it down. Èmi kọ́ mo sọ ọ́, this is exactly what came out from the mouth of this our mother that is talking, that boys are angry, boys are upset. And each time, the northern children are enjoying while the southwest, the southeast, the south-south are suffering. Even though the crude oil is meant to be coming from Niger Delta. Are you not seeing that every part of Niger Delta has not been developed for the last 62 years? This is the time to demand your right, and your right must be demanded now before it is too late.
Filling station down. Korean to Agbèrè náà.
So we look for more videos. Again, this is another video. Let's watch this as well. No fuel, no road. This is another one from another angle. Ẹ̀yin ṣì ń dúró kéèyàn kan wá support yín ká send owó sílé àbí? No, a ní láti. You don't need more than 5 litre petrol to burn the fires. You hear that? Everywhere is locked down. That is exactly what should be doing right now. Numbers of five oil producing country. No, number six. And yet, Aleppo, and a lot of people are hoping that one day a miracle will turn things around. No, Nigeria must be divided. It is no longer working.
Sapele Road.
Sapele Road. Ẹ jáde sí gbogbo highway, Lagos Ibadan Expressway, Benin Expressway, Ogun State Expressway, shut it down now and tell that your right must be respected. But a lot of you, you are waiting. You are waiting for the diaspora. Kí lẹ tún fẹ́ káwọn diaspora tún ṣe? We have told you. You see, ṣáwa la sọ fáwọn ilé kọ́ lọ ṣe tán ṣe? Ṣáwa la instruct wọn kọ́ lọ ṣe tán ṣe? No, we did not tell them. They came out to demand their right. This is Sapele Road. You should demand your right as well. Nobody is coming to save you. No Jesus Christ is coming to save you. No Muhammad is coming to save you. No Ìṣẹ̀ṣe is coming to save you. You need to save yourself from the atrocity and the carnage that is going on. Mo ní ìyá mi tó ti wọlé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa dá sí i.
Ẹ kò jẹ́.
Àwa ni ẹ mà.
Ọlọ́run á bá wa ṣe.
Àmín. Àmín.
Ṣé ní àwọn èèyàn wa tó wà ló ọ̀rọ̀ wọn, èèyàn gbọ́dọ̀ máa fọwọ́ kó fún àwọn ó dúró.
Because mi ò mọ nǹkan tó ń ṣe orí wọn. Mi ò mọ̀ pé ìyá ti máa báyọ̀ mú báyọ̀ lára. Tó jẹ́ pé bóyá èjì ni o, bóyá èkó ni o, bóyá wọ́n ti ṣe nǹkan kan sí orí ọkọ̀ tí kò yé mi. Because ìyá yẹn ti bá wọn lára ní ìtì. Because bí ìyá yẹn ṣe ń lè ṣe, ó dàgbọ́ ní pé àwọn náà adapt. Wọ́n ìyá tó ilẹ̀, wọ́n ṣàtún bára wọn ṣe. Because ẹlòmíì nínú wọn bí wọn bá wọn sọ̀rọ̀, nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n á ní ẹ̀rí níwèé àwọn báwọn tá ti kíní kan ní báwọn ṣáà ti jẹun báwọn ṣé
Through the streets of Lima.
Ọlọ́run á bá yín ṣe. Ẹ dẹ̀ jókòó sílẹ̀, kò sí nǹkan téèyàn ò fi sọ fún wọn tán, but I don't really know bóyá àkókò ti ṣẹlẹ̀ pẹ̀lú orí wọn, bóyá wọn kọ̀ọ̀kan ti maybe there's something behind it ní àwa tá a jẹ́ Yorùbá. Wọ́n ní ẹlòmíà ní òun òkúkú against Yorùbá nation, but ta ló wá máa jáde, wọ́n máa pa wọn ìlú kan oúnjẹ táwọn ọmọ láìpẹ́ wọn àwọn ẹni tó life èèyàn wọn, life wọn máa waste báyìí.
Èbí life kan ló waste ní Ojú Ẹlẹ́gba lánàá. Eight people died. Life waste ní Ondo State, 10 people died, 30 people got died as well in Bauchi State. More life will be wasted as we remain in Nigeria.
Àwọn tí èèyàn kọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó ń kọ́ nìyẹn, there lot of àwọn èèyàn tó ń kú bí ẹ pé gbogbo life wọn waste tó yàn tó àgbọ̀ rárá. Tẹ bá lọ sórí social media, tẹlómi bá complain tiẹ̀, ẹ máa rí comment ẹlòmíì ọ̀kan ní à this thing happen to ṣé òun. Even this morning, mo wo mo gbọ́ ìkan tẹ́nìkan sọ pé àpé ẹ wọ́n gbé àbúrò òun kan lọ sí ní ó dà pé skit ni ó pé wọ́n ó gbé lọ Monday to Friday, Monday Nigeria kìíní. Wọ́n lọ pé every time there come the problem. Wọ́n gbọ́ wọn lọ sí hospital, kò sí oxygen, kò sí kíkú kan tọmọ yẹn fi bọ̀. Ẹni comment tó pé actually that thing, that skit ó happen sí màmá òun. Ó pé òkú hospital wọn àwọn pé débẹ̀, wọ́n ní kò sí oxygen. Àwọn tó gbé lọ síbì kan, wọ́n ní kò sí àwọn tí màmá yẹn give up. So I don't understand them ní ìlú yẹn o, ní àwọn ọgbẹ́ Yorùbá o, bóyá nǹkan míì ti wọ ọ̀rọ̀ wọn o. Èmi ò mọ, mi ò wá mọ̀ nǹkan téèyàn fẹ́ ṣe fún wọn. Ẹ̀gbọ́n bá ní kẹ́ ẹ fún wá, kẹ́ ẹ fún wá owó kú mi bìkọ́ tẹ́ bá sọ fún wọn lọ bẹ́ẹ̀ epo kò sépo, wọ́n lè ní kó ń fẹ́ mọ́ wọn táyà wà pé táwọn máa bọ̀.
Ẹ àtẹ̀lé owó kankan tàbí sense anybody tó bá wọn.
Wọ́n lè ní kẹ́ ẹ mọ́ wọn táyà wá.
Ní owó kankan, right yìí ni ẹ gbọ́dọ̀ jáde.
Ẹ̀wọ̀n kí n tẹ̀ bá wọn kí n tún ìgbà yìí, èèyàn ní lè máa sunkún, wọ́n lè ṣì náà dá wọ́n lè ṣì ń ṣe owó tó fi ń bára wọn kò bẹ́ẹ̀ yẹn. Jákujàku wo ló ń ṣe báyìí? Torí ọ̀pọ̀ ohun òtún òye mi mọ́ ọkùnrin ọ̀dẹ̀ fẹ́ sí máa sọ̀rọ̀ tó máa discourage ẹni tó ń ṣe kìíní. Torí ó ti ó súyàn.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni ìyá wa, thank you so much. Ẹ̀tọ́, ẹ ṣé gan ni, thank you. Ẹ̀tọ́ yín ni pé ẹ gbọ́dọ̀ àmì Jésù Kristi. Ẹ ṣé gan ni. Gbogbo ẹni tí ó bá ṣe náà fẹ́ lọ invest sílé ibi ṣe sọ láàárọ̀ yìí, ẹ bẹ́rẹ̀ máa wò dáadáa, because ìkan náà àwọn ìyá wa kan tí mo ṣẹ̀ gbọ́, ọ̀rẹ́ mi ni tí ìyàwó ẹ̀ tí ìyá ẹ̀ kú sí Nàìjíríà, wọ́n gbókùn yẹn padà wá sí London. And all I can say is may her soul rest in peace. A lot of people are still investing in Nigeria. I will not invest in Nigeria until what we can call our own stable sovereign nation comes up. There is nothing to invest in Nigeria. It's a waste of energy and time. We are still live till about almost 3 o'clock. Kó tó di pé school runs and all that, and then we can start winding down. So, mo ń ṣòfin ilé nǹkan, kí ló ń ṣẹlẹ̀ ní Peru? There's a lot of issue going on currently in Peru, and the government has to come to negotiation pẹ̀lú àwọn. They have been going on. Ẹ jẹ́ ká lọ wo Peru. Peru has been going on for the last 8 weeks ni wọ́n ti ń protest. Ẹ wo ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Peru. So this is the current situation In Peru as we speak right now. Let's go and watch this.
Protesters have been injured. Just in Lima, there's 200 to 300 arbitrary arrests every day, and across Peru, that number reaches 500. This is against all of the constitutional amendments in Peru. And I think it's important to flip this narrative back on its feet. If we read the New York Times and the Wall Street
Mo kí ìyàwó Florence. Bẹ́ẹ̀ ni, they are waiting for Igboho to lead them. Mad people everywhere, very lazy, waiting for God to come down by their mamas and prophecy. So shameful. Mo kí bàbá Olúwakáyọ̀dé Daniel.
Right wing coup. The Constitution of Peru states that if Congress intentionally obstructs all of the programs that the president is trying to carry out, the president has the right to defend himself and has the right to absolve Congress. So very artfully.
8 weeks làwọn lè ti ń jà lọ lọ́wọ́ báyìí, but as at yesterday, government wọn ti wá sí truce láti dialogue pẹ̀lú wọn, but àwọn ìtí débi tó fẹ́ dialogue pẹ̀lú wa because they are not seeing us as people that are serious. We have once again, so this is the current situation in Peru. Let's watch this again. This is Peru. Peru lele again. Gbogbo eléyìí, 8 weeks ni wọ́n ti ń jà fún ẹ̀tọ́ wọn. Let's watch this.
Ñuqaykumanta rishayku, mana ñuqayku pagasqachu puriyku. Ñuqayku respetakusaqku, kasukusaqku, mana ñuqayku haqay hina sarunchasqa kayta munaykuchu. Chaymi ñuqayku.
Ṣẹgbọ́n nǹkan tó kọ síbẹ̀ yẹn, wọ́n ní ẹ jẹ́ nǹkan tó ń kọ síbí báyìí ẹ̀ on translator àgbọ̀édè tó ń sọ oríṣiríṣi èdè náà ní a fi máa ń sọ pé ìlú lédè ẹ̀rí èrò bó ṣe pọ̀. Wọ́n fún àwọn èèyàn tó ń lọ sójú ogun lómi pé nìṣó, àwọn ò lè tẹ̀lé yín lọ, àwọn ìyá yẹn ò lè tẹ̀lé wọn lọ bọ̀ ń kó. No one is financing us. Ṣẹgbọ́n nǹkan tó sọ? No one is financing us. Ṣẹgbọ́n nǹkan tó sọ síbẹ̀ yẹn? No one is financing us. We will make ourselves respected and that they listen to our voice. When are you going to make yourself respected so that the federal government can come to dialogue with the Yoruba people? But a lot of people are saying, "Ah, kò lè wáyé bẹ́ẹ̀ yẹn o, Mr. Koiki, you cannot do so, you cannot talk like that, you cannot do this." And the question is, you will all suffer. You will suffer for the negligence of not doing what you need to do right now. Even if you don't want to support Yoruba Nation, ẹ ṣe jáde fún protest because of the fuel scarcity. We will make ourselves respected. We are not going to allow ourselves to be trampled like in the past. Pé àwọn ò ní gbà. Èèyàn mélòó ló máa ṣe the needful? How many people are going to do the same thing today? Are we going to sit behind and allow the Fulani to trample on us, or are we going to do the needful? Once again, my name is Olami Koiki, and I welcome you to the live program. Like I always say, Yoruba Nation is the only way forward. Nigeria is at the verge of breakup. That is why we are fighting for our right. Everybody must fight for their right around the world. Nobody is coming to save anybody. We are all going to fight and demand for our right. That is exactly what was said in this as we continue to translate it to those of you. Who is paying me? No one pays me. We ourselves are traveling organizer, making their way, abandoning our children all because of this government. Peru leleyi o. Peru. We are all one just for this cause. We are going to live or we are all going to die. Ah, ẹ̀gbọ́n kan tó sọ, ó ní we are all just one. Èèyàn kan púpọ̀ ní gbogbo wa. Ó ní is either we all live or we all die. But àwọn tọ̀dọ̀ tiwa nísìn, wọ́n ní, ah, Kóìkì má sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ee Kóìkì, mo kí bàbá wa Lánrè Lámínà. Clement, I am glad in the leadership of the CSI and Mazi Nnamdi Kanu. If you want to call, the number to call is the studio number. We still have about an hour before we end the program. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. I have done two programs today. This is the third one. And the first one was indicating that Tinubu has said if he sleep, Yoruba are sleeping too. Can you imagine that? Mo kí ìyàwó Comfort Oyenuga, ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹni tẹ́tí wà lórí Mixlr and all our platforms. Let's even hear the sound.
Ó ní we are all one just for this cause. We are all going to live or we are all going to die. Ẹ imagine tó bá jẹ́ pé mi ni mò ń sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ Yorùbá ní sọ ni, ah, Kóìkì fẹ́ pa gbogbo àwọn ilẹ̀ Yorùbá o. Ẹ wo báwọn lè ṣe ń load ara wọn sórí tírélà, wọ́n ń load ara wọn sórí tírélà, wọ́n ń lọ sójú ogun, wọ́n ń lọ sí bíi capital city wọn. But ọ̀dọ̀ tiwa nísìnyí, everybody jájà mórí yín bẹ́ẹ̀. Yorùbás are comfortable with suffering and smiling. Mo kí ìyá wa Rukaya Tọmọwùnmí, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá bàbá wa Olúwakáyọ̀dé Daniel Ineka, now is the time to tell the bad government to go. Ganiu Adéyẹmí, mo kí. Israel Babatunde Òjó, ìjọba Ajíkọwọ, mo kí yín. Nigerian youth are sleeping. I'm not sure why they are sleeping. Mo kí ìyá wa Karimat Muhammed. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Libya, mo kí ẹ̀yin tẹ́ wà ní Peru, ẹ̀ tàbárí ẹ̀ tó wà ní Peru ni. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Kuwait, United Arab Emirates, mo kí ẹ̀yin tẹ́ wà ní Oman, Belgium, Spain, Germany, Cyprus, Turkey. Mo wá kí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílẹ̀ Yorùbá. This is a time for our people to tell this 419 olórí burúkú government that the fuel scarcity is more than enough to be on the street and shut down every part of Yoruba land, Biafra land, and sure, you can do the same thing in the northern part as well. It is important. Mo kí ẹ̀gbọ́n mi Tony Ages, a very good afternoon. Let's watch. Wọ́n ní we will all come to fight. How many Yoruba people will come to fight? 8 weeks going on làwọn Peru ti ń jà, and they are not backing down. If they are attacking them, they are attacking back. If they are taking them to the station, they are burning the police station as well. This is going on in Peru. Ẹ lọ Google it. I keep telling you that I am not that Bole Kaja Media. I look at what is happening around the world and I use that to give you what you need to do. Nobody is coming to save anybody. Nobody is coming to save anybody. Ẹ̀gbọ́n sókè, ìyá wa Kíkẹ́.
Ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes sà. Èmi ti Àwọn mo sọ pé àwọn Yorùbá wa, wọn ò ní nǹkan kan ṣe, wọ́n ń wò pé because tẹ́bà àní tí tẹ́bà tó sọ fún wọn máa ní amara náà ni, amara náà ni.
Mo kí ìyá wa Ọmọlára Ìyábọ̀ Àjàlá.
Àwọn tó jáde níbí nìyẹn, ṣé wọ́n lórí méjì? Ṣèbí sẹ́mi bọ́n ṣe ń queue fún epo nílẹ̀ Yorùbá náà ni wọ́n ṣe ń queue ní ọ̀dọ̀ títí wọn. Wọ́n dúró pé kí bàbá olóyè Sunday Igboho sọ fún wa pé kán bọ́ síta, àbí wọ́n dúró pé kẹ́yìn kẹwọ́ sórí social media kẹwọ́ sọ fún wa pé kán bọ́ síta? Ṣé àwọn ni wọ́n ń sùn nínú òkùnkùn, àbáwọn ni wọ́n ń sùn tó, àbí ẹ̀yin lẹ ń sùn ní ibi tó ti ń tò ẹ lọ ń tò fepo tí wọ́n mọ̀ pé yẹ kán bọ́ síta? Àwọn Yorùbá wa kọ́ lọ ṣàánú wọn ni, àwọn kọ́ lọ ṣàánú wọn ni. Nígbà tí gbogbo orúkọ báyìí ṣẹlẹ̀, tẹ́ẹ̀lì bọ́ síta, tẹ́ẹ̀lì bọ́ síta, ẹ jà fún ẹ̀tọ́ yín, tẹ wá ń dúró nídùúró pé kíyàn kan ṣẹ̀ṣẹ̀ sọ fún yín pé òkè nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ní kẹ́ ṣe. Àwọn tó wà ní other state yẹn, ṣé wọ́n sọ fún wọn? Ṣebí bí èèyàn méjì mẹ́ta bí wọ́n ṣe ń jáde, bí bó ṣe di pé gbogbo àwọn èèyàn náà ṣe bẹ̀rẹ̀ sí ní bọ́ síta nìyẹn, tó máa lọ mú táyà, tó máa jù sí ọ̀nà, tó máa bẹ́ná sí. Kọ́ lọ ṣàánú wa o.
Àmín.
Àwọn náà máa jà fúnra wọn o.
Ó dáa.
Àwa kọ́ la máa bá wọn lá máa jà fún. Àwọn náà máa jà fúnra wọn.
Ẹ ṣé gan ni.
Wọ́n bọ́ síta.
Àwọn ló máa jà fúnra wọn.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan ni. Yes, do I need to encourage you to come out? Yes, I have to encourage you. I am not a church. I am not a mosque. I am a human rights activist, and a human rights activist does what he needs to do to encourage you. I did not talk to people. I wish I can even have access to people like this. Maybe they would have done more than what they are doing today. These are people in Edo. They are not waiting for you in Ogun State. They are not. Moki Maize Gold, welcome on board. Mo kí ìyàwó dáadáa Ọmọlára Ìyàbọ̀ Àjàlá, ẹ káàbọ̀ sórí ètò Ìyá Alálùbáríkà. Mo kí ìyá tó bí mi lọ́mọ, mo kí àwọn ìyàwó mi, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Yes, táwọn kan bá sọ fún yín pé ọ̀nà tá a fẹ́ gbà kọ́ leléyìí, ẹ sọ fún wọn pé oríṣiríṣi ọ̀nà ni a máa gbà. Wọ́n ní here in Belgium, street light are on by up to 12 midnight, all of still to 12. Mo get message yẹn dáadáa. Àwọn máa tọjọ́ 3 tí mo ti gbúrò Mr. Jide. Ṣé iṣẹ́ ni kò jẹ́ kí n gbúrò yín ni àbí family matter? Hello, caller.
Hello, bros, ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ kú akitiyan.
Ọjọ́
Ọlọ́run á túbọ̀ máa fún yín lókun àtàgbára.
Àmín o, àmín, àmín. Ẹ
Ṣe rí ìmọ̀lẹ̀, ẹ bá mi kí ìyá wa náà fún àdúró dìde. Ẹ̀yin ìyàwó yín.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú àwọn ọmọ yín.
Àmín. Àmín, àmín, àmín.
Ṣe rí àwọn èèyàn wa.
They are all ingrate. Aláìmoore ni gbogbo àwọn Yorùbá lè fi bá mi mọ̀.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Aláìmoore ni wọn, alátẹnujẹ púpọ̀ jù nù wọn. And they are, mo lè ti sọ síbẹ̀, 85% to 90% of Yorùbá sons and daughters are cowards. They are cowards.
Ọ̀gá o.
Ìlú tẹ bá dẹ̀ ti rí tí cowards bá ti pọ̀ jù àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ dúró fún ìlú wọn gan. Kọ́lọ̀ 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 kí má sọ ìjà kejì.
Ó yé mi.
Cowards ló pọ̀ jù wá. Cowards. Àṣẹ ìgbé sí sókè tá à ń gbé sókè láti ṣe ẹ̀ fà sílẹ̀, à ń gbé sókè. Ìyá náà kan ló jẹ wọ́n sí.
Èmi kúkú kọ́ mo dá protest Benin àti Edo sílẹ̀. So àkànfin wọ̀nyí pé táwọn bá lè ṣe, kí ló dé táwa náà lè ṣe? A dẹ̀ fún wọn lówó. Lagos, táwa bá rí Lagos rally ṣe, ṣé a lè jáde fún protest?
Ó yẹ kí everybody, kí ló ti máa tún kí fáyà ti máa everywhere kó ti máa gbóná tàtàtàtàtà, kó máa gbóná gidi báyìí.
Ọ̀dà.
Ẹ máa Fúlàní yìí, wọ́n ṣe ògùn ju kí ló dá lẹ̀ ní sáàfù nílẹ̀ Haúsá ni mo sáàfù, mo dẹ̀ máa ń sọ ọmọdé sọ tipẹ́tipẹ́. Mo mọ̀ wọ́n dáadáa, wọ́n ò lẹ́mìí Ọlọ́run, wọn ò dẹ̀ wọn ò lọ́nà kan, wọn ò lọ́ọ̀ ṣe mùsùlùmí kankan. Wọ́n ṣe ògùn ju kí ló dá lẹ̀ lọ. Wọ́n ti fún ògùn fún ọ̀pọ̀ people.
Ẹ sọ ẹ ṣe gan ni, Mr. Bẹ́ẹ̀ni.
Àwọn leaders wa, wọ́n ti fún lóògùn. Àwọn Yorùbá lè sọ pé a ní ògùn, a ní ìbílẹ̀. Kí làwọn fi ṣe?
Ọ̀dà.
Wọn àtẹnujẹ ti pa wá, àtẹnujẹ ti pa wọ́n. Àtẹnujẹ.
Ọ̀dà, ẹ ṣé gan ni, thank you so much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń support media platform wa, either through your advice, either through your prayer, because gbogbo nǹkan náà lè fi ń support wa. Àwa kọ́ ni à ń instigate violence. Eléyìí ò ń ṣe pé yàn instigate violence. Ẹ̀tọ́ aráàlú ni ní gbogbo àgbáyé láti pé káràlú kó jáde láti béèrè fún ẹ̀tọ́ ẹ̀. Ẹ̀tọ́ aráàlú ni. You don't joke with it. You come out and demand that your right will be respected. Mo dúpẹ́ fún gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Akí bàbá wa Ayílóge, akí bàbá wa Chief Imam, akí bàbá wa Professor Adébánjí Akíntóyè, bàbá tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, akí bàbá wa Dr. Olóyè Sunday Igboho. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darí ètò Global Directory. Mo kí bàbá mi bá Gani Adams. Mo kí gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà. Gbogbo ọmọ Yorùbá, àsìkò tó, ẹ block gbogbo títì. Ẹ sọ fún wọn pé ẹ lè máa repo ní ₦400, kò possible. Ẹ lè máa jìyà, kò sówó, kò síná, kò sómi. We cannot continue like this. Ẹni tí traffic bá fẹ́ mú, yàtọ̀ sí emergency nìkan lẹ máa jẹ́ kó kọjá. Any other person will face the same consequence. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ìyá alálùbáríkà. Ẹgbọ́n sókè, ìyá wa, ẹ káàbọ̀ mà. Ètò nìyẹn mà.
Ọlọ́wọ́ fún wa lóṣù àwọn tí wà ní Nàìjíríà, ní orílẹ̀-èdè Yorùbá, ní wọn pé wọ́n kí nígbà làwọn wà ní wọ́n wà lásán ló wọ́ ọ. Tọ́lá làwọn gbèsè wọn náà mú ẹ lọ sí. Tọ́lá làwọn ní ìsìn wọn náà kọ́ sí àwọn tó kú sí àwọn yẹn ń ṣe, wọ́n lè fi jáde nítorí pé ìlú wọn lásán fúláwà ó ní wọn ló fi bí wá owó kékeré náà fi sí gbogbo ibi tó ti ń ta búrẹ́dì, wọ́n ti gbogbo ẹ̀. Àwọn orísun ọkùnrin wọ́n bọ́ta, wọ́n para wọn nítorí ẹ̀fẹ́ àbọ̀ ní Nàìjíríà báyìí. Wọn ò ní bọ́ta o, wọ́n máa ní ọlọ́wà sí o, ọlọ́wà tó máa gbọ́ sọ̀kalẹ̀ àti gbogbo àwọn ọmọ tó sọ fáwọn ṣe fọ́tò kí ni iṣẹ́ wọn? Gbogbo wọn, wọ́n máa lọ gbàgbà wẹ̀rẹ̀. Àsìkò tó yẹ kó bọ́ta lélẹ̀, wọ́n jà fún orílẹ̀-èdè wọn, wọ́n jà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn. Ẹ́ oríṣiríṣi. Ẹ wò ó, Ọlọ́run máa yanjú àti gbogbo wọn. Wọ́n má gbọ̀ta kó kò rárá ọgbọ́n.
Ó dà.
Ẹ̀sẹ̀ ìgbòho mọ́tò. Sọ bí ìṣe.
Ó dà, ẹ ṣé gan ni, thank you so much. We can only encourage you. Àní kankan tá a fẹ́ fún yín àti support yín financially, physically, but eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí, even tí kò bá tẹ̀ ní kankan ṣe pẹ̀lú Yorùbá Nation, ó ní kankan ṣe pẹ̀lú ìgbésí ayé yín. Ẹ gbọ́dọ̀ jáde láti béèrè fún ẹ̀tọ́ yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Fine, tí ẹ fẹ́ agree pé Yorùbá ni yín, that's fine. Ẹ gbọ́dọ̀ jáde. Adéníyì Adéjùbí, mo kí yín.
Yes, Benin people no dey joke, Edo people no dey joke. It is only Yoruba people that jokes. We joke a lot. Ẹ jẹ́ ká tún padà lọ sí Peru. Àwọn ọmọ Peru ń jà ní, wọ́n ń jáde lọ́kùnrin lóbìnrin. Ẹ̀já gbélé. Ẹni máa kú pàdé, ẹni máa pa ni.
¿Y qué le diría a la señora?
Ṣe ríran?
A la señora Lina yo le diría que renuncie.
Èdè dẹ̀ ló ń sọ.
Que dónde más quiere llegar, y hay más bastantes muertos, que nosotros hemos venido en realidad
Ṣe gbọ́? Ọlọ́run gbọ́ gbogbo ẹ̀. So kí là ń sọ? Kíyàn kan má sọ pé no, this is not instigating violence. We are telling you, àwọn Peru ló jáde. This is January, àní 8 weeks going, nothing jà, 8 weeks demanding. Kí ni wọ́n dẹ̀ ń jà fún? Ẹ jẹ́ n sọ tó ń jà fún. Protester from #Kusoko in Lima, Peru this PM, ìyẹn ní January 24, threatening that if no political solution, they will shut down the nation most important energy supply, Camisea gas project, which provide 40% nation's energy. Can't underestimate what an escalation this will be to current crisis. Ẹ imagine, Peru sọ pé àwọn máa shut down in tó fún wọn ní. Imagine if your Nigerian people are saying we will shut down the gas production in Nigeria. This is the energy we need right now. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ nídèrò púpọ̀. Èèyàn 10 bá jáde, ẹ dáná sí táyà, ẹ̀yin lè wọlé, ẹlòmíà tún gbé. Nígbà tí a bá ti dáná sí táyà, bí á mọ́tò kan máa gun orí ẹ̀ ni. Àǹtẹ̀bẹ́dẹ̀ ti dáná sí táyà, ó máa ń take a while kó tó jó tán. You must come out and protect your own life now. Ẹ line ni máa ń very, ẹ network yẹn ọ̀dà, so ẹ má bínú bàbá wa tó ń pè, ẹ network yẹn ọ̀dà láti Ìlọrin. Ẹ gbogbo ọmọ Yorùbá, ẹ wo ohun táwọn lè fẹ́ bá wọn fà. Wọ́n ní gas ẹni company in tó fún wọn ní 40% of income, wọ́n náà máa shut it down. Àwọn Peru ni o. And you are there. I am not gonna call you that you are lazy. Èmi ò ní sọ pé àyà yín ń já, but èmi ò mọ bóyá àwọn tí ó jẹ́ olóṣèlú, bí wọ́n ti ṣe oògùn kan, bí wọ́n ti ṣe oògùn kan fún yín, bí wọ́n ẹ̀ ṣe gan ni. Ìyàwó kan náà ń fẹ́ ra nǹkan kan fún wa. Gbogbo ẹni tó bá ní nǹkan kan tó fẹ́ fi support Koiki Media, especially during this program that we are doing, lágbára Elédùmarè tí Ọlọ́run tó láyé tó lọ́run, àwọn nǹkan kan tó wà tí a tún fẹ́ fi ránṣẹ́ sílé láìpẹ́ yìí. Àní sọ ìgbà tó bá délé, bó tó bá ti délé, màá tún sọ fún yín bó ti délé. Àwọn nǹkan tó máa máa wúlò náà là ń tà ń send, kò ń ṣe personal stuff tèmi. Gbogbo ẹrù tí mo ti ń send sílé, gbogbo ẹ̀ is towards Yorùbá nation. A máa mobilize ẹrù kan lọ sílé again. Gbogbo ẹni tó bá fẹ́ support wa, ẹ support. Ìtafẹ́ fi ránṣẹ́ sílé kò ń ṣe tí mo lè fi ẹ bá mute background láti dáná ẹni sùúrù, kò ń ṣe tí mo lè fi wọ̀nyí for security reason ni, but n tí ó ti yá àwọn tí ó yé àwọn nǹkan bẹ́ẹ̀, a máa fi ránṣẹ́ sílé láìpẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ bá gbóhùn sókè, ẹ bá mute background yẹn pátápátá.
Hello bros.
Ẹ gbọ́ yín, ẹ káàsán.
Ó kí bàbá Koiki, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ lù. Ẹ kì í sọ fún Mr. Koiki. You have done a lot. You have tried your best enough. Okay? Èyí tẹ̀ ẹ ṣe yìí, ẹ lè ṣe jù báyìí lọ. Ṣé nígbà yẹn ọ̀rọ̀ tí Babangida sọ pé tó bá sílẹ̀kùn, tó bá wo ìta, tó ń Yorùbá ló wà bẹ́ẹ̀ yẹn, ṣé Babangida kò rán sí? Babangida ò kúrọ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ti sọ against Yorùbá, ààrẹ kọ́ kí nìyẹn lọ yìí ń rọrọ̀ lórí wa náà. Ẹ̀jẹ̀ tì mí sí náà ń sìn. Àwọn adóni Sunday Igboho kó bọ́lẹ̀ kó tó pa àbá ìbọn ìpawó lọ́wọ́ àbí. Bí a máa ní pé ààrẹ ìpàdé jọ o, Ọlọ́run jọ ìpa bàbá yẹn kò ní kó lásìkò yìí o. Tí Fúlàní bá gba ilẹ̀ wa, kò sí wàhálà. Tá bá wálé, ọba yẹn ṣe àwọn àbá máa ṣe bẹ́ẹ̀. Because àwọn tó wà ń ta, wọ́n ti ná owó, wọ́n ti ná ọ̀rọ̀ ẹ̀tẹ̀ wá lé. Bóòsì ni máa ń jàlẹ̀ pé ẹ̀yin kan wọ́n rí ọ̀gbọ́n bóyá wà ní. Èmi ò kọ́dà ìwé yìí o, ẹgbẹ́ ti dìbò ẹgbẹ́ wọn pé tó bá yẹ pé ọmọ Yorùbá lè kí wọ́n kọ́ wò rẹ̀ dáadáa, kọ́ wò dáadáa. Ẹ̀yin pariwo, ẹ̀yin kọ́kọ́ ní terrorist àbí? Tí wọ́n pè jẹ́ terrorist ni, ọ̀sọ̀ ọ̀pọ̀ ẹ̀jẹ̀ state wọn ni. Ẹ̀yin sọ pé ẹ tó wá sọ tó ẹ̀ka máa sọ lórí tẹ́lẹ̀ tó pẹ̀lẹ́. Sẹ́kọ̀ọ́ kì í yẹ ti try best ni báwọn kálukú kíkà gbogbo ṣe tó bá yẹ ṣe ilẹ̀ wa, tó bá wọlé síbẹ̀, àwọn máa ṣe bẹ́ẹ̀ níbẹ̀. Ẹ̀yin tí try pé ká kólòkó ẹrú àwọn tó wà lé ọ̀rọ̀ ìyá ọbẹ̀ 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 tí wọ́n sí ẹnu ikú ni. Kò sí ọdún gbàmìlira tó kò sí ọdún gbàmìlira tó kàn ní kú o. Ìyẹn máa kú, ọ̀pọ̀ ló máa kú. Kò yẹ yín sìn pẹ̀lú ibi tó bá kù sí ẹ̀ka gbé fi Olúmarè kí ẹ̀ka máa bá lọ bẹ́ẹ̀ ló ẹgbẹ́ wọn Epo wọn lójoojúmọ́, ẹ̀yìn wò pé sókè Nàìjíríà bàjẹ́. Epo wọn lójoojúmọ́, ẹ̀yìn wò pé kò ti dàbẹ́ náà. Ọ̀nà epo lásán wọn fi tẹ̀tì yín, owó kan fi tẹ̀tì yín, wọ́n ṣe kálukú fún náà ń sìn. Mọ́mí ìyá mi sọ fún mi pé ní Èkó ń sìn, ẹ̀kọ́ ṣọ́ọ̀bù wọn ti pé wọ́n ti ṣọ́ọ̀bù wọn pé kọ́ lọ gba wọn PVC àbí kọ́ lọ gba ẹ̀rọ. Nítorí wọn ti gbà á, wọn ò ní ṣí ṣọ́ọ̀bù fún anybody wọn. Náà ṣe yẹn lọ máa bá lọ. Bàbá Èkì ìpàdé àdó ní o, ẹ̀gbọ́n yẹn máa tó tì ẹni náà ẹni tó àbẹ́ sí ẹ nínú history ẹ lè kò lè pa ẹ́ láyé ẹ ti jẹ́ ti yín nínú history kò lè pa ẹ́ láyé, àwọn máa rí Yorùbá.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Mo kí ẹ̀gbọ́n mi dáadáa, mo kí àwọn ọmọ Oòduà náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má yẹ ká kọ̀ máa jókòó. Ọ̀túnba Adékúnlé, mo kí yín. Ìyá wa Esther, mo kí yín. Eléyìí tá a wá sọ lénìí, àwọn ọmọ Nigerians làwa bá sọ̀rọ̀. Kò tẹ̀ ń ṣàwọn ọmọ Yorùbá, but ẹni tó bá sì ń pèrè lọ́mọ Nàìjíríà. Àwọn Ẹdó ti yarí, àwọn Benin ti yarí, wọ́n ti jáde sójú títì, wọ́n ní we no go gree o, we no go gree. And tó bá dójú ẹ̀, tí Nigerian soldier bá jáde, tó bá fẹ́ pa wọ́n, international community máa sọ pé no, they have the right to protest.
Ọmọ, everywhere block.
Everywhere must block. Boys dey angry.
Where dey para.
Boys dey para. Ẹ kó táyà síta, ẹ block títì, ẹ̀tọ́ yín ni. Nobody must intimidate you. It is your fundamental human right. Mo kí Àyànfẹ́ Great TV. Gbogbo ẹni tó bá fẹ́ dá sí títí di another 40 minutes. These are all ongoing as we speak right now in Nigeria, but not in Southwest. In Southwest, ẹ jẹ́ ká gbọ́ ti woman yìí díẹ̀ tó sọ pé Tinubu is unfit. Only Tinubu is unfit, the cocaine pusher, the drug baron, the man that have stolen every part of Lagos State. Tinubu olè, Tinubu olè tó kó gbogbo owó Lagos State tó sọ di tarẹ̀. Najatu Muhammed is telling us that everyone supporting Tinubu and you, the diaspora, is because of Tinubu's money. You are all criminals. I didn't say so. This is what somebody that was close to Tinubu. Ó ní Tinubu ò lálàáfíà. And these are the people that Yoruba people say ọmọ eke kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbé lọ sọ́dọ̀ ẹlòmíì. No, mo kí ìyá wa Sarah Oyèlọ́wọ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Bàbá wa Adéníyì Adéjùbríl, orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì. Mo kí bàbá wa Ojú Adé, mo wá kí gbogbo àwọn balẹ̀ Yorùbá o. Àmọ́ ọ̀rọ̀ tó ń bẹ nísìnyí, ṣé bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá tó ń tẹ́ yín lọ́rùn? Ẹ jẹ́ á gbọ́ fídíò yìí.
Especially as it concerns security.
I will mute my mic so that kò ní sí interference.
You must have an enabling environment in order to do anything. So you cannot take someone that is virtually senile and another person that has been associated on several occasions with funding terrorism. That is Kashim Shettima. Kashim Shettima, we should not forget Kabiru Sokoto. Kabiru Sokoto was one of the most wanted terrorists, and he was found and arrested in his house. Let us understand and let us not forget this terrorism, this banditry, this carnage is not just happening by mistake. It's a multi-billion dollar industry.
Okay, now let me, ẹ jẹ́ kí n pause ẹ̀ níbẹ̀ yẹn. And that is the reason why somebody like this man was killed by the federal government. That doctor, the late Dr. Mailafia Obadiah, he was killed. Let's hear what he has to say here.
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations.
That's a very big allegation.
No, it's not a big allegation. Shut up. Shut up, all this Bolekaja idiotic media in Nigeria. How can you say it's a allegation? It's no longer allegation. Najatu Muhammad, the former director of Civil Society Organization for APC, Oni Shettima is a terrorist. I didn't say so. So let's hear what Najatu is saying again. Shut up, all this Bolekaja media that is also in Nigeria, that is protecting and protecting the unfit Tinubu. Tinubu tó yẹ pé bó ṣe wà ní nísìn, Najatu sọ pé kò lálàáfíà.
Kò ṣe pa fi ń yọ, but he's unfit, and this is a person tẹ́yìn Yorùbá tẹ́ fẹ́ lọ push lọ síbẹ̀, kó wá débẹ̀ tán nísìnyí, kó máa gba treatment ní London, kí Shettima wá máa rán ìjọba. Orí gbogbo yín ti gbálẹ̀. Tó bá jẹ́ pé Davido ló ní kẹ́ máa jáde nísìn, gbogbo yín á sáré jáde lọ bá. Ẹ má jáde, ẹ jẹ́ mo yóò yà. Ẹ jágbọ́n tí Nàìjíríà tó sọ.
Let us understand and let us not forget this terrorism, this banditry, this carnage is not just happening by mistake.
It's not happening by mistake. Kí lorúkọ ní tó tẹ̀ sọ́lẹ̀ nǹkan náà? Kabiru Sokoto. Maybe some of you forget that there's a guy called Kabiru Sokoto, a terrorist guy that was bombing every part of Nigeria. No, nobody, I don't think some of you understand. Kabiru Sokoto was found and arrested in an APC. No, I play video here. Mo fi lọ mú picture wa ni. This is the guy called Kabiru Sokoto. They are running after Mazi Nnamdi Kanu, a free man that should be free in Nigeria. They are running after Igboho. They are running after all our Yoruba people. But yet, Kabiru Sokoto was living under the nose of Shettima. Let me bring them together. Shettima. Ẹ jẹ́ Moyoya Shettima. Kabiru Sokoto and Shettima and Tinubu, they are all criminals and they must be found. Cherry, this is Shettima. Kabiru Sokoto was living with him. Shettima is the one funding terrorism in Nigeria. But yet, he wants to be the vice president. Do you understand what that means? Do you know what is going to happen? Mo kí bàbá wa Fẹ́mi Sylvester, mo kí Shaggy_wonder, mo kí yín bàbá wa Olúkáyọ̀dé, mo kí gbogbo ẹ̀yin elite. Ẹ̀yin ò fẹ́ sọ̀rọ̀, àwọn elite yẹn ò fẹ́ sọ̀rọ̀ because ẹ mọ̀ iṣẹ́ tí wọ́n wà sensitive. Some of them are in a very, very sensitive job. But they want Yoruba people to be free, but they are just wondering that báwo ni gbogbo ẹ ṣe fẹ́ dàrú báyìí. Nǹkan ẹ̀yin náà, ẹ lo brain yín, brain tẹ́ fi ń bá wọn ṣe management ní gbogbo ibi iṣẹ́ lágbàáyé. Ẹ bá wa fi brain yẹn náà, ẹ bá wa fi dá sọ̀rọ̀ Yorùbá nation. Ẹ má sọ pé ẹ Kóìkì, ẹ wọ́n máa sọ̀rọ̀ lọ, èmi á mọ tí máa ṣe ní. No, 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 no. Mo sọ fún yín pé my close friend in UK àná, mo ṣe ń gbọ́ pé ìyá ìyàwó ẹ̀ kú ní Nàìjíríà. Ẹ tó bá ní investment ní Nàìjíríà, ẹ jẹ́ fi full stop sí for now. Ìyá ìyàwó ẹ̀ kú, kódà wọ́n láti gbé wọn padà wá sí London wá sí ni, because àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò lọ lérí. Àwọn ọmọ dáńgbé mẹ́tẹ̀ẹ̀ta tí ìyá yẹn bí, wọ́n ní wọ́n lọ sílé rí. So eventually they are all here in UK. So if anybody, ẹ ṣé gan ni ìyá wa wúrà_abe82. Mo kí gbogbo ẹ̀yin tá wà lórí Instagram. My job is to bring the reality. Èmi kúkú kọ́ ni Nàjàtù tó ń sọ̀rọ̀. Nàjàtù ló ń sọ̀rọ̀ nísìnyí. Ó ní Kabiru Sokoto was living under the nose of Shettima. Ẹ jẹ́ ká gbọ́n tó sọ.
It's a multi-billion dollar industry. A multi-billion dollar industry because a lot of money on defense budget.
Ṣé ń gbọ́?
It has a lot to do with the sale of drugs.
Oh.
It has a lot to do with mining and illegal bunkering and illegal and illicit mining. And look at the areas that are generally affected by this. Take the Northeast, for instance. In the Northeast, you have the blue diamond. That is a strategic mineral.
Oh.
You have oil.
Did you hear that? Blue diamond. Maybe some of you don't know what it is. Ẹ mọ̀ pé Google máa gbé jáde. What is blue diamond? Let's go and look for blue diamond. Some of you don't understand that there's a game that the North is playing against us. Keep one Nigeria, save the blue diamond for the North, and then use the crude oil from the Southwest and the Southeast to fund Nigeria. And that is the reason why we must come out and protest, just as it is done around the world. Let's go back and listen to the late Dr. Mailafia Obadiah.
Just say, "Oh, it is revenge killing and so on." Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth.
Bẹ́ẹ̀ni, bàbá wa tí Majek Blue Diamond àbí Tokios Blue Diamond. She actually mentioned to be Blue Diamond. Some of you don't understand. They have their own resources, but they are keeping their Zamfara gold is for Zamfara people. But our king are selling our own gold in Osun, in Ile-Ife, in everywhere, in Ondo State. And all your governors, all the corrupt governors, ẹ block títì, ẹ block títì, rárá ní gbogbo wọn. But a lot of you are waiting for miracle.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa dúró, ẹ dúró pẹ́.
The body language of this administration.
The body language of Buhari's administration, the body language of the state government
shows clearly that they have
it shows clearly they have the hands in killing. No doubt about it.
You see, General Abacha.
Hate him or hate him or like him.
And people don't give him his due.
Okay.
Do you think you would have tolerated such?
He will not tolerate it. Let's make some revelation.
Our own.
He has his own intelligent report. This guy is a well-educated Oxford PhD holder. You think he's like Tinubu that doesn't have a full certification, a drug baron. Kò sẹ́ni àmọ́ later BC, àmọ́ secondary school certificate. And Yoruba people think we are stupid in 2023. Orí ti gbalẹ̀, mad people all over the place. Because interface jẹ àti gbàṣírí yín nísìn. Najatu Muhammed has told us that gbogbo interface jẹ, gbogbo interface kàríkà shop, kàríkà shop, kàríkà shop, òun lè ṣe ń tẹ̀lé Tinubu kẹṣà gbọ́wọ́ lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé Tinubu ti sick. Ẹlòmíì, owó tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ kó tó débẹ̀ ló ń wá. Ẹlòmíì, tí Tinubu bá débẹ̀, ó fẹ́ lọ opportunity. And we must stop Tinubu from being the next president of the shit hole country. And part of that is you need to come out now for a protest demanding your right under the fraudulent constitution. Ẹ jẹ́ ká tó lọ gbọ́n nǹkan tí Najatu sọ. Thank you so much o, Najatu. I know you have gone and joined Atiku, but we are not going to support you as well because you are all criminals, criminals in hijab. But thank you for revealing as much information to us.
Chad Basin that is being explored right now, but illegally.
Ṣé ń gbọ́?
You have Zamfara. If you go to Zamfara, Zamfara has more gold than Ghana.
Zamfara has more gold than Ghana, and that gold has been mining for a very long time in Zamfara. Mad people all over the place. Zamfara gold. These people think that, look at, imagine what is going on in the north that we don't even know. Zamfara gold. The Zamfara government was producing the gold and said, "No, this is for Zamfara people." And Olori Buruku people right now will be saying, "Let's keep one Nigeria." We are mad people everywhere, pretending, shouting Thief Tinubu anyhow. We all know those behind everything. They even attack on the Yoruba. I pity many. Bẹ́ẹ̀ni, Bàbá wa Jimoh Razak. Mo kí gbogbo yín. My job is to bring reality. Kẹ́ lè kétí yín lè là dáadáa yìí tẹ́ wà ń lé. You need to know that the protest going on in Peru. Ẹgbọ́n kan táwọn ilé sọ níbí báyìí. Wọ́n ní the 40% of their income is coming from the gas project. They will shut it down. They will shut it down and the government will have no other option to be forced on the round table. We must force the federal government on the round table to have a discussion, not saying that ẹ Ọlọ́run ti ṣe o, Ọlọ́run ti gbà o, kí lẹ ní ìbàyọ̀, kí ni ibo. How did we get to where we are now gullible Yoruba people? The same Ọlọ́run táwọn sọ pé wọ́n fi deceive Nàìjíríà, ó tún ti ń fi Ọlọ́run yẹn náà deceive àwa báyìí nísìn. I don't understand. I know we are religious people. I know we love God, but àwa nìkan kọ́ la love God. Ẹ jẹ́ ká lọ wo irú religion wo làwọn Peru máa ń ṣe. Peru, what kind of religion do they do? You think you are the only one that do religion? Ẹ fi pé Jésù àti Muhammed tẹ̀yìn sí nìkan òun nìkan ni religion. Mad people all over the place. There are millions of religions all over the world. Irú Peru religion, irú religion wọn ṣe. As of 2017, most of the population identify with some form of Christianity, 74.6%, with the majority identified as Catholic, 60%, followed by 11.1% identified as evangelical, and they are on the street protesting. Mad people all over the place. And when we talk, they say, "Hey, Koiki yé ma, Ọlọ́run ló ń sọ, ọ̀rọ̀ Ọlọ́run ló ń sọ, wọn Ọlọ́run ti ṣe." Wèrè people all over the place. Ọlọ́run ti ṣe o, Ọlọ́run dúpẹ́ fọlọ́run o. Mad people. Peru is a Christianity country. They are on the street right now demanding their right. And when I come here and say, "Ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká jáde," wọ́n ní, "No, Ọlọ́run ti gbàdúrà wa o, Ọlọ́run ti ṣe o." Wèrè people, wèrè people. The same Ọlọ́run ta sọ pé wọ́n fi deceive àwọn ará Nàìjíríà, wọ́n tún ti ń fi Ọlọ́run yẹn deceive Yorùbá people now. And because we are Yorùbá people, tá a bá ti gbọ́rọ̀ Ọlọ́run báyìí, ah, oh, kódà ẹlòmíì gan, mo rò pé àṣà tèmi bọ́lẹ̀ kájà diaspora as well. Tá a bá ti gbọ́ Ọlọ́run sétí báyìí, Ọlọ́run, Ọlọ́run, àwa nìkan kọ́ là. Ṣé àwọn Peru ò kì í ṣe wọ́n ń sin Ọlọ́run ni? Àwọn náà sin Ọlọ́run, but they are not deceiving themselves. But àwa nísìn, wọ́n ti kàjó wa nígbà tá a ti gbọ́ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ti tó, Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti rìnrìn àjò yẹn, Ọlọ́run ti gbé báyìí, Ọlọ́run ti tì báyìí. Àá, kí ló dé ní 2023? Ṣé a ti di mùmú ni? Ṣé mùmú ni wá ni? Ìlú tí ó tẹ̀ ń function nìkan tẹ́lẹ̀, Peru, òun láti wò ní bíbà èmi kúkú wá mo kọ́.
Òun lélẹ̀, ẹ jẹ́ increase ìkọ́lé ní Koiki mo rí nǹkan tó sọ yẹn. As at 2007, ẹ jẹ́ ká lọ wo what are the three main religions in Peru: Catholicism 76%, Protestantism 14%, other Christian 4%, non-religion 5%, other 0.41. But táwa ti lè gbọ́rọ̀ Ọlọ́run báyìí, ẹnì kọ́kọ́ ẹni lọ́wọ́ tẹ̀fẹ́ gbọ́ ọ̀kan mọ́. Wọ́n ṣe sọ pé bí Ọlọ́run máa sọ̀kalẹ̀ ní o, wọ́n ní no, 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 Ọlọ́run ṣáà ti ṣe ni, Ọlọ́run ti ṣe ni. Kí ni nǹkan tó rọ̀ pẹ̀lú brain wa náà? Ọlọ́run yìí náà la complain títí pé wọ́n fi deceive àwọn ará Nàìjíríà, tí Nàìjíríà fi di tó nìyẹn, táwọn èèyàn fi lè jáde lẹ́nìí. Ọlọ́run yẹn náà nísìn lọ́ti fi kó bá wa nísìn. Ẹ Ọlọ́run ni o, Ọlọ́run ni o, ẹ má sọ̀rọ̀ sọlọ́run o. Mad people all over the place. Ẹ jẹ́ ká, mélòó ni Peru gan sẹ̀? Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ, kí ni Peru, mélòó ni wọ́n? Ẹ jẹ́ kí n drop font yẹn ti pọ̀ jù, ẹ jẹ́ ká drop it down. Peru is a country in South America that is the home to a section of Amazon rainforest. And Amazon rainforest yẹn, àwọn kan ń bẹ níbẹ̀ tọ́lọ́run tẹ́lẹ̀dùmarè dá fáwọn náà tó ń lò tó fi ń jayé. Population is 33 million. So tálẹ́ wọn sọ fún mi pé Yorùbá people cannot stand on their own, even though they have their own nation speaking their language? Gbogbo tá à ń gbọ́ látẹ̀kọ́ nísìn, àfi Elédùmarè nìkan ló àgbọ̀n kan tó ń sọ, àfi ta ló gbọ́n tó ń sọ? Ẹ wò, gòlòbìlù gòlòbìlù, èdè wọn ni wọ́n ń sọ. So why are we trying to remain in Nigeria as 200 million that is shit hole country? Ṣẹ̀rí náà, wọ́n àwọn náà sin Ọlọ́run bọ̀wọ́ ọ̀dọ́dọ̀ Ọlọ́run o, wọ́n bọ́ sójú títì, wọ́n ní what, imagine what they are threatening with. Protester from Cusco in Lima in Peru as at ìjọ òlélẹ̀. This was let me see when this was posted. This was posted on January 24, which is about 6 days from it, 6 days, 8 weeks nothing protest continuously. Kò ń ṣe pé wọ́n pa wọ́n. Some of them have been killed, some of them have been arrested, but they are now telling their government that, oh, tí mọ̀ kankan, we will shut down the gas project that provide 40%. Imagine that we can do the same thing in Nigeria. Shut down all the oil well, shut it down so that there will be no more production, and that production will become zero, and everybody will be now have to suffer. Ẹ ṣé gàrí, Mr. Ade Ade bọ̀ọ́dẹ Adé, ee Ọlọ́run o, ee àdébí, ee sọ́mọ́tì, ee ee, amen, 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 hallelujah, hallelujah. Wèrè people, ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ tí wọ́n disrespect Ọlọ́run. Imagine wọ́n disrespect Ọlọ́run, wọ́n wá máa sọ pé àwọn kan sọ pé wọ́n pè Ọlọ́run pé ẹ tẹ́ Ọlọ́run kọ́ lẹ́ẹ̀kọ́ pè ní ẹ gẹ́gẹ́gẹ́gẹ́gbẹ́gbẹ́ lọ́jàre. Messed up people. Ní 2023, ó rà pé orí jùjú, ó rà pé jùjú ti ń work lórí gbogbo yín. Àníṣe ẹlòmíì tẹ bá later, tẹ bá gbọ́ nǹkan míì, ẹ fẹ́ ó kọ̀ yẹ pé ẹ mọ ibi tí irú ẹni yẹn wà ní, ẹ fẹ́ wá wọn lọ tẹ bá gbọ́ nǹkan míì later, because gbogbo tó ń ta tí bóyá wà là ń parọ́ ni, bóyá ẹ̀yin lẹ̀ ń parọ́ ni, ó kù díẹ̀ gbogbo àjọ máa rí. But Ìgbòho ò ní ṣe tí ẹ fi jẹ́ kó ṣe, because ẹ rò pé Ìgbòho stupid, ẹ rò pé bàbá Akíntóyè stupid. Mad people all over the place. Àwa àtẹ̀wá mo tẹ̀wá mọ̀ pa wà ànígbà mo tẹ̀ níbi ìjọba ẹ̀ sípa ní à ń pariwo pé chọ́ọ̀chì, mọ́ṣáláṣí, àwọn ọlọ́ba ayé Nàìjíríà jẹ́. Ọlọ́run yẹn náà nísìnyí lọ́ọ́ ti fẹ́ fi ba ayé Yorùbá jẹ́ báyìí nísìnyí. Ah, èmi nìkan ni o, Ọlọ́run o, Ọlọ́run o, kí ló ẹ fẹ́ ẹ ṣe sùúrù. Àìmọye àwọn èèyàn tó ń bá Elédùmarè communicate, tó máa dífá, tó máa tó Elédùmarè máa sọ pé nǹkan báyìí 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 báyìí, táwọn èèyàn wọnú ilé àdúrà tó máa sọ pé nǹkan báyìí báyìí báyìí. Ó ṣe lè jẹ́ pé ẹ̀yin nìkan, ó ṣe lè jẹ́ ẹ̀yin nìkan, tó bá ṣe pé etí àwa náà, etí wa ti fẹ́ máa gbọ́gbọ́ kúgbọ́ báyìí nísìn. Ah, Elédùmarè máa, Ọlọ́run kan fúnra rẹ̀ máa ní sùn. Ọlọ́run kan máa wọ pé look at Yorùbá people, I thought you are intellectual, I thought you are educated. Àwa à ń sọ̀rọ̀ nation, wọ́n wá sọ̀rọ̀ nation di àwọn sọ di àwàdà kẹ́ríkẹ́rì lórí social media. Àwa sọ̀rọ̀, ẹ wo àwọn ìlú, ẹ wo àwọn ilé, ṣé àwọn ilé náà, ẹ̀yin náà wò ìlú lélẹ́yìn náà. Ẹ jẹ́ ká lọ wo Peru, àwọn náà pọ̀. Ẹ jẹ́ ká lọ wo Peru, ẹ jẹ́ ká kọ̀ lọ wo bí country yẹn ṣe rí. Ẹ jẹ́ ká lọ wo country yẹn ṣe rí lórí fídíò. Kò ń ṣe pé àwọn náà lówó, but at least kí ni population wọn náà? Ẹ jẹ́ ká kọ́ lọ population wọn. Má ṣe o, I only have 20 minutes. 33.7 million as at 2021 according to World Bank. Wọ́n nílùú tiwọn, wọ́n ń lo republic and unitary state and presidential system and orí constitution ló ń bínú sí nísìnyí o.
Àwa nísìn, àwọn Afẹ́ Babalọ́lá, àwọn yẹn wọ́n ní kẹ́ má jà o. Ẹ jẹ́ ká lọ wo BBC. Ṣẹ̀rí ní tí BBC máa gbé jáde nìyẹn. Mo sọ fún yín pé nígbà tó bá dójú ẹ̀, international news máa sọ̀rọ̀ wa, but because ẹ like Koiki Media, ẹni Koiki Media, mo kàn máa ń jágbe ni, mo máa ń pariwo ni. Ẹ wo headline, èèyàn mélòó lórí headline yìí? Àwọn ṣé ẹ rí bọ́lẹ̀ kájà media níbí báyìí nísìn? No, ẹ lè rí, because BBC is reporting the Peru unrest. The Guardian is reporting it as at 7 hours ago. Al Jazeera as at 2 days ago. Reuters as at 14 hours ago. This is how we need to tell the international community that we are serious. Kò ń ṣe ká wá sọ pé Ọlọ́run o, Elédùmarè, kí ni gbogbo jágbajàgba yẹn? Illusion. And we are now seeing, àtẹ̀gbọ́n báwọn tó wà nílé ebi ń pa yín, but what about the diaspora that we thought are educated? Ṣé Ọlọ́run ló fi ń run America? Ṣé Ọlọ́run ló fi ń run ní UK? Ṣé Ọlọ́run ló fi ń run ní China? Ṣé Ọlọ́run ló fi ń run ní Japan? Ṣé Ọlọ́run ló fi ń run ní South Korea? Ṣé Ọlọ́run ló fi ń run ní Qatar? Ṣé Ọlọ́run ló àníṣe àwọn Saudi Arabia wọ́n allow kí Ronaldo gbéyàwó ẹ̀ wá even though they are not married, and that is meant to be an Islamic country that is not allowed under their law. Wọ́n bend òfin fún Ronaldo pé ó wà allow pé kó gbéyàwó ẹ̀ wá. Wọn ò nítorí tọlọ́run mọ́ nísìnyí o. Wọ́n ń wo ní tí Ronaldo fẹ́ gbé wá fún wọn. Ìyàwó mi send, bá mi send kíní ẹ̀ wá. Ronaldo, nígbà tó di pé ó wọ club yẹn, ó léye tí nọ́mbà Instagram club yẹn jẹ́. Now, for the fact pé Ronaldo ti wà ní Saudi Arabia nísìn, projection yẹn ti lọ sókè. Wọ́n wá overrule ọ̀rọ̀ Ọlọ́run. Kábíyèsí Elédùmarè. Ẹ ní ìyá mi ti ní kí n máa ṣe pé mo gbé padà. Mad people all over the place. Wọ́n compromise fún Ronaldo. Saudi Arabia compromise ilẹ̀ tí wọ́n ti pe Ọlọ́run. Wọ́n compromise pé Ronaldo ní láti marry ìyàwó ẹ̀. Ìyàn kan wá ń sọ fún mi kọ́rọ̀ Ọlọ́run ó rà pé orí yìí ti gbálẹ̀. Èmi lẹ́fẹ̀ẹ́ máa deceive ní 2023. Kí ló dé tí Saudi Arabia tí ó ṣe compromise tó allow Ronaldo kó máa fẹ́ ìyàwó ẹ̀ tó marry ní church ní pé kọjọ máa gbé, because kò allow ní Saudi Arabia? Àwọn òdo tọlọ́run mọ́ o. Àwa wá ń fi tọlọ́run, àwa fi a fẹ́ fi compromise nation tá a fẹ́ gbà. Ó dà ń pé orí gbogbo wa ti orí òun ṣe orí àwa o, orí wọn ti ó ti gbàgbó, orí ti gbàgbó. Ẹ mọ̀ tẹ́ ń sọ. Èmi àwa la fẹ́ máa deceive ara wa. Ṣé nation wa jẹ́gẹ́ bí ó jẹ́gẹ́ bí mọ́ínmọ́ín, ó jẹ́gẹ́ bí gúgúrú? À ń sọ̀rọ̀ reality, ẹ̀ ń sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ gbẹjàgbẹjàgbẹ lọ jáde, ẹgbẹjàgbẹ lọ, ẹgbẹjàgbẹjàgbẹ lọ. Tẹ bá máa parọ́ fáwọn èèyàn, kò ń ṣe bíi ti Koiki Media. I just pity the ignorant people, because ignorant people, èmi feel pé èmi tẹ̀rù pé àwọn èèyàn ní làákàyè. Later mo rẹ̀ ah, kí ẹ̀yin náà máa wonder pé kí ló dé tí bí ẹ rò pé mò ń parọ́ ni. Ronaldo girlfriend, ah, mo ní láti drop down, ó ní mo ní space kó má dẹ̀ lọ close. Ẹ jẹ́ close eléyìí because I have too many things that is open. Ẹ jẹ́ ká Ronaldo girlfriend Saudi, kí ló ṣẹlẹ̀? Kọ̀sẹ̀ bí ẹ lè rò pé bí rọ́mọ̀ pa. The Portuguese superstar, superstar gidi ni, recently completed a mega money move to Middle East, joining the Saudi Arabia team Al Nassr FC on a 2.5-year deal worth an estimate £200 million or euro a year. He also took with him his Spanish supermodel and social media influencer girlfriend. And ní Saudi, Ronaldo girlfriend, Saudi Arabia law, kí ni law sọ? Cristiano Ronaldo and the girlfriend Georgina Rodriguez may be allowed to break the Saudi Arabia law. Kábíyèsí Elédùmarè. Saudi Arabia is known for its strict laws and cultural custom, and one of them forbids unmarried individuals from living with each other, but they could be all about to change because of one person, Ronaldo. Evangelist Taiwo, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín. Ẹ wá disrespect Ọlọ́run láàrin àwọn ọmọ Yorùbá. Kí lẹ rò pé wọ́n ṣe yẹn? Because wọ́n ò ro ti ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ní Saudi Arabia, wọ́n ń wo ti ọ̀rọ̀ ihun tí Ronaldo fẹ́ mú wá fún wọn in reality. Àwa wá wà káàkiri. Bẹ́ẹ̀ni, àní Saudi Arabia bẹ́ẹ̀ni, ebí òun ni wọ́n á fi wọ̀nyí nísìn. Ẹ mọ̀ pé mo ní sọ̀rọ̀ kí n má lọ mẹ́rin wá. Cristiano Ronaldo and girlfriend may be allowed to 3 weeks ago, may be allowed to break the Saudi Arabia law. Cristiano Ronaldo and Georgina will be permitted to break the Saudi Arabia law. Ẹ ò bí pépà ṣe kọ́ káàkiri. Cristiano Ronaldo will live together in Saudi despite the strict marriage laws. Èèyàn kan máa sọ fún mi pé ẹ Ọlọ́run ni mo kí ìyàwó Janet, and I just don't understand the ignorance. À ń sọ̀rọ̀ nation, à ń sọ̀rọ̀ nation building. Tẹ́wọ́n tẹ́tẹ́ àwa gan tá à ń ṣe Yorùbá nation gan, a gbọ́dọ̀ tọ́ka pé àwa nìkan la máa ṣe é. Àwọn èèyàn lágò mọ́yàn lórí ni pé kí ló mí pé ìwọ máa pariwo Yorùbá nation, àwọn sì ń ṣe Tinubu lọ lọ́wọ́. Gbogbo àwọn tó tẹ̀lé Tinubu yẹn náà, wọ́n sì máa ṣe Yorùbá nation. Ẹ rò pé àwa nìkan la fẹ́, ẹ rò pé ẹ̀ ń gba Yorùbá nation fúnra yín ni. Wọ́n tẹ̀ sọ́dà wàdà kẹ́ wọ́n sọ ti classroom nation class, wọ́n sọ di classroom, wọ́n rò pé classroom nation là ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká padà ká lè tètè parí 3 o'clock fẹ́ jáde jẹun ní tèmi lọ tèmi. Ẹ jẹ́ ká parí bíbà ẹ jẹ́ ká gbọ́n tí Nàìjà tó bá mi sọ ohun tó kù. Nàìjà tó ó lé Tinubu àti criminal Shettima wọn náà fi jẹ president bá ń gbá sí fún ọtí tó kù.
Zamfara's gold is being traded in Dubai and other parts of the country. There is a market.
Ah, ta ló ti wọlé yẹn náà?
Nigerian gold in Dubai.
Kúnlé Baker, tóun bá ti dé ní tiẹ̀, máa ń tètè dá mọ̀ bíkọ́ ó máa la super kò sí kò bá wọlé lẹ́ẹ̀mejì níjọ́ kan super chat yẹn kò àwọn ẹ̀ owó YouTube lẹ fi make owó ìyẹn tẹ̀ máa ń bí mi nú ọ̀rọ̀ yẹn ẹ máa tó make. Ẹ jẹ́ ń lọ fún yín ní ẹ má bínú pa tó divert. Àwọn ló make àwọn who makes more money? Ẹ rò pé àwa make owó lórí YouTube ni? Àwa ń ṣiṣẹ́ Yorùbá nation ni. Who makes more money on YouTube? Kẹ́ lọ wo àwọn tó make owó gangan. Àwọn highest earner, Beast Jimmy Donaldson ranked first as the top earner YouTube worldwide with about US$54 million. Àwọn tó ń make owó nìyẹn. The highest paid YouTuber in 2022. Ẹ̀yẹ Koiki ẹ ó make owó, bọ̀bọ̀ tó ń pawó jù lélẹ̀ ní gbogbo àgbáyé. Àwọn tó ń pawó jù, àwọn dẹ̀ ń ṣe content ni. Ṣé content lèmi ṣe ni? Èmi ń pariwo Yorùbá nation, anything ló lè já wá nínú ẹ̀, anything òun náà fẹ́ fún fẹ́ fún fẹ́ fún fẹ́ fún látàárọ̀ nísìn. Àwọn ilé máa ń ṣe content ni, àwọn ilé máa ń ṣe content ṣẹ́rí. 54 billion. The next person ní bọ̀bọ̀ yìí, Jake Paul. Ṣé kò ń ṣe ọkọ kí ni ìyẹn ń pè rẹ̀, ọmọ Ọ̀tẹ́dọ́lá ṣọ́kọ̀ ẹ̀ lélẹ̀ kọ̀sìmọ̀ pé yẹn náà máa ń jẹ̀ṣẹ̀. Jake Paul. The next person, Markiplier, 17.3 billion total video view as of this year, total earning US$38 million. Àwọn tó ń paṣu lélẹ̀, kò ń ṣe àwa tá à ń ṣe Yorùbá nation. Àyẹ̀wò ọmọ kékeré tó ń paṣu, ẹ wo ọmọ kékeré tó ti ń paṣu, tó ti ń paṣu lórí YouTube. Àníkèrè àwọn ọmọ wà lórí YouTube, wọ́n fi orúkọ Ìgbòho pawó, wọ́n fi Yorùbá nation pawó. Mad people. Àní ká gbalẹ̀ Yorùbá ká lè tètè rí ká rówó gidi. Ọ̀túnba Tèmítọ́pẹ́, mo kí yín. Ọ̀túnla Tèmítọ́pẹ́, mo kí yín. Tẹ́ bá ti gba Yorùbá nation, bó jẹ́ agriculture mo fẹ́ ṣe, bó jẹ́ yàrá kan mo fẹ́ máa fi rent ni, kò sí Airbnb níjẹ̀bú Òde nísìn. That is a business tá a gbọ́dọ̀ lọ invest. A máa lọ ṣe app, àwa náà máa rán satellite lọ sí space, oríṣiríṣi opportunity. Àwa jókòó sínú ìlú àwọn wèrè, ìlú àwọn Haúsá tó ń kó wa padà sẹ́yìn. Àwa ní ẹjẹ́ adákẹ́ o. Àwa láwọn Yorùbá tó ń ṣe management, tó ń develop oríṣiríṣi nǹkan fún Google, Facebook, YouTube, gbogbo iṣẹ́ káàkiri gbogbo àgbáyé, gbogbo airline tó ń travel lágbàáyé. Alẹ́ ọmọ Yorùbá tó ń ṣe bó ṣe ń lọ tó ń bọ̀, alẹ́ tó ń ṣe jet, alẹ́ tó ń ṣe. Àwa wá jókòó síta. Ẹ wá náà support Yorùbá nation, ẹ má support o. Àwọn ọmọ yín máa làgùn mọ́ yín lórí gbẹ̀yìn ni.
Check. So who is doing this mining? Most times they are the governors, the people in power. They are the ones In connivance with foreign mercenaries.
DJ Copy, yeah.
Can you remember? Have we forgotten when they said there is a no-fly zone in Zamfara?
Ẹ gbọ́.
Why should there be a no-fly There isn't even an airport Zamfara.
Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́? Ẹ má bínú, I know there might be an echo, so let me remove one of the audio.
And let me tell you something else. In Zamfara, every container that comes from China ends up in Zamfara.
Tell us. Ṣé ń gbọ́rọ̀? Every container, because wọ́n kó gold yẹn lọ like iyẹ̀pẹ̀, wọ́n máa lọ sort it out ní China. Every container that come from China end up in Zamfara State. Mad people all over the place. I just pity the Yoruba people that are saying, "We are not gonna support Yoruba nation." No, I understand the ten ṣe o. Ẹ kàn bára yín jà, ẹ ń wá àwa tá à ń ṣe Yorùbá nation. Kàkà kẹ́ máa wo the future of Yorùbá land, ẹ ń bínú pé àwa kan tá à ń ṣe àṣẹ dáadáa. Ẹ bá ṣe ń sọ̀rọ̀, Kóìkì, mò láì bó ṣe ń sọ̀rọ̀, mo respect ẹ bó ṣe máa ń sọ̀rọ̀ ẹ, mo láì ọ̀dẹ̀.
Èmi ló like ilẹ̀ Yorùbá ló fẹ́ gbà mọ́ ẹ lọ́wọ́. Ó rò pé mi ni gbogbo àjọ máa jẹ gúgúrú ẹ̀pà ni wàláì. But àwọn ò gbọ́dọ̀ dúró yẹn. Ìyẹn làwa ṣe ń tẹpá mọ́, tẹpá mọ́, tẹpá mọ́. Èmi bẹ́ẹ̀ mi ṣe bàbá yìí nísìn, kò sówó lápò mi lóòótọ́, but orúkọ mi ẹ̀ rántí ẹ̀ títí táyé máa fi parẹ́, torí ayé ò dẹ̀ ní parẹ́. But àwọn èèyàn tó máa wá, tó máa lọ pé, "Ah, bọ̀bọ̀ kan náà wà ní 300 years ago." Ìgbà yẹn àyàn náà ti lọ. Ẹni tó bá rẹ̀ náà wò tí pé lọ after 200 years, ìwọ lè dúró sílé ayé, èmi káwa tó kò ti lọ. And ah, àwọn alájà tó ń pè sórí pé àwọn máa gbọ́ àwọn programs yẹn, inú wa máa wá dùn pé ṣebí yẹn làwa náà rí lẹ́ni táwọn òyìnbó yẹn fi ń tọ́. Ẹni tó travel kò ní dáa fún Ọlọ́run. Ah, tí wọ́n bá travel, tí wọ́n bá rí àwọn pálí míì tó bá gbé jáde báyìí, ìlú àwọn kan náà wo pálí yẹn báyìí pé, ah, kò lọ ní pálí Japan lọ́wọ́, kò lọ ní pálí àwọn pálí tó da, àwọn pálí jìgí tó pálí tó yẹ pé tó bá nà sí wọn báyìí, wọn ò ní wẹ́n tó wà nínú ẹ̀. Wàláì, mo case kan ṣẹlẹ̀ rí, mo lè sọ exactly bó ṣe rí, but ọkọ àti ìyàwó kò wọ́ wọ́ pálí ara wọn. Bí àyàwó ló mú pálí ọkọ ni, ó kàn dé airport, ẹni tó wà l'airport tó tẹ̀ sí pálí yẹn wò, ó ti wà lórí flight ló wá ní pé, ah, pálí ìyàwó òun lòun mú, ọkùnrin rẹ̀ lòun. Èèyàn gbé pálí Nàìjíríà dání. Bó ṣe máa vet ẹ̀ báyìí, wọ́n tún máa lọ máa mú kinní kan, máa mú kinní kan, ẹ̀rọ mi létí, wọ́n máa fi ń check. Kí ló máa ń check náà nínú ẹ̀? Ṣé pé bí á fake ni? Ah, ìyá má ti jà wá ọmọ Yorùbá o. Ah, kò ní da fẹ́ni tó ti travel. Ọlọ́run, ẹ má bínú. Ah, tó bá travel ni wàá máa bínú, torí pé tó bá wọ pálí tí wọ́n gbé dání, torí pálí ẹlòmíì máa hide pálí ẹ̀ ni. Ẹni tó bá ti wá gba British passport, ah, ìdùnnú nìyẹn. Ìwọ náà wá sáré na passport yẹn síta. Bọ̀ kó tó gba British passport yẹn, ìwọ náà mọ wàhálà tó ṣe, o mọ owó tó ná. Àwa ń sọ pé káwa náà lọ develop. Ẹ mọ̀ pé interface develop ṣì pọ̀ ni. Ẹ wo ilẹ̀ Yorùbá bó ṣe tóbi, ẹ wo opportunity. Àìtẹ̀ tí send satellite lọ sí space, àìtí build submarine, àìtí ẹ mọ̀ tá fẹ́ build tó pọ̀ ni. Ìta máa build tí the next generation máa dé bá. Àwọn sọ yẹn, ìyẹn kan wáyé, Ọlọ́run, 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 ẹ kó jágbájagbá lọ́jà rí.
You know why? Because in Zamfara, the soil in Zamfara has all the strategic minerals that you can think of.
Ṣé ń gbọ́?
So when the containers come in from China, they
Ṣé ẹ fi no? Do you think that this woman is making all this up? And Nigerians are not angry, they are not upset. Do you think she's making it up? She's not making it up. It is the reality, because even the late Dr. Mailafia Obadiah said almost the same thing.
Intelligence Network.
Okay.
Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two
Mr. Daniel Emmanuel Ẹ̀dá Ọlọ́run.
Not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram.
It is Shettima. We now know.
Boko
Mr. I don't know why this man did not. I don't know why this man did not even mention his name. And that's why they say, àwọn obìnrin nígbà míì. This woman, no, he just not that we are supporting her. They are all the same, but she scatter everything. She mentioned that na Shettima, na Shettima. Let's finish listening to her. We're just about some few minutes away to end this. But she's saying the truth. But we have so many educated Yoruba people that say, eh, it doesn't matter. With all these things, we can still fix Nigeria. China is moving container to Zamfara. Only God knows what they are loading every day. Loading, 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 loading. They put it on the ship, they go. Eh? You are laughing, Jenny Oga say, "Mr. Koiki, you don't make me laugh so much regarding Nigerian passport." Oh, make I leave this woman. We don't know. Maybe we talk about Nigerian passport small. Nigerian passport. Well, if you carry Nigerian passport, travel. You know, some of us, we don't use and travel. We know what we dey talk. Maybe some people wey think say we dey joke, Nigerian passport, Nigerian passport, eh? Nigerian passport, green, white, green passport. Hey, hey, káàbíyàbíyà, mo kí ìyá mi fi David. Eh, Nigerian passport tó bá gbé dání. Oh my God, oh my God, oh my God, oh my God, oh my God. Somebody say, "I have someone who lives in Zamfara. I've had same, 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 same word." Woman yóò parọ́. This woman is not lying. She's telling us the truth. We know she's supporting Atiku, so they are all the same. It doesn't make any difference. Bàbá mi ọmọ Gbáláhàn ọba tó ní, "That is the bitter truth, my man. Everything gone, absolutely fake action, action." Why we are here today, ẹ jáde síta. I know you don't want to support Yoruba nation, but ẹ tẹ̀ jáde kẹ́ protest epo tó ń jẹ yín níyà. Let's listen to the final part.
And in Zamfara, and a bag of Zamfara soil is today sold at 5,000.
Did you hear that? A bag of Zamfara soil is sold at 5,000 naira.
So they need to displace the people to allow them to continue with their
Did you hear the message? Wọ́n lé àwọn displace, o lè má gbọ́ òyìnbó tó sọ displace people, wọ́n lé àwọn èèyàn. You see all this IDP camp is all purposely created so that people can be living in the forest and they can take as many stuff. That's why they have IDP camp all over the place. It's all game.
Mining. I mean, it's multifaceted. And these are people that one
And all this is going under the nose of the criminal government you call Buhari and Osinbajo, short man devil. Àwọn kan tó máa pè ní pastor, Pastor Ruga. See you, oh my God.
Has been severally accused of harboring terrorists, even recently. And why? Let us ask, why should Shettima be visiting, along with his governor, be visiting and making a solidarity with a police officer that was being tried for drug trafficking? Why? So you begin to put these things together and you begin to understand why Nigerians must retrieve their country. We can't allow
We can't retrieve any country, woman. Stop deceiving us. You are just doing all this as well so that Atiku get there and then you finish the project. And it's all game. Oh, Jenny, eh, you don vex o. Shey na because my auntie don vex say, "Koiki, no, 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 no. This laugh wey you don make me laugh, you must get $25 super chat." Ngbege. Ah, Nigeria, no. If you travel with Nigerian passport, you know me, I've traveled with Nigerian passport before, so I know what I'm talking about. If you travel with Nigerian passport, you will see the intimidation that they will give you at the port of entry. Imagine even coming back to the country that you have lived, like UK. Ah, even with your pass, you know that you have Nigerian passport, you have another pass. When you give them the Nigerian passport, they will look at it and look at you. Eh. But the moment you now give them your pass, the one wey they say they give you, you know the one I took 14 years to get, that one, that resident status, you can't not give them. They can't look that one. Okay. Where have you been? I went to Nigeria. How long? And they're asking how long? I was there for 6 weeks. Ah, you are back again. I have family here. This is where I live. The person will not travel. The person will never travel. You see, we are even lucky in this part of the globe. I'm not joking. Make we leave this, make I leave this woman and let's come to, you know, when I want to talk properly now, I want you to see my face. You see, some of us that have lived in UK along, we are better off in the sense that UK still respect humanity a little bit. Jenny say, "Whenever I travel with our passport, same dey catch me o." You know, you are traveling with a Nigerian passport, and as you come land for the aircraft, you want shit for body. This is me coming back to UK o. You are still concerned because you know that that passport can give you headache at the port of entry. Ìyá wa tún pè padà.
Hello, Mr.
Ìyá wa tún pè padà.
Passport yẹn. Mo ti ẹ̀rọ wọ́n send message sí wa ní òní pé àwọn Nàìjíríà pé wọ́n ń bọ̀ ní ọ̀dọ̀ wa ń bì, pé on the 5th, pé wọ́n ń bọ̀ ní ọ̀dọ̀ wa ń bì, pé wọ́n fẹ́ wá ṣe passport. Mo ní Nàìjíríà ti nílò owó nìyẹn o. Mo ní wọ́n ti nílò owó nìyẹn. Mo lọ báyọ̀ jẹun ní ìjẹta, mo wá wọ taxi, mo wá ń lọlé, ẹni ẹ wá ń bi mí pé ṣé ọmọ Kẹ́ńyà ni mo wá ní mo wá ní Nàìjíríà. Mo ṣe ti fẹ́ máa ṣàlàyé ara mi pé
Àwọn máa ó máa mọ̀.
Nàìjíríà, ẹ máa gbọ́, ó ní Nàìjíríà, ó ní Nàìjíríà is a terrorist country. Ọlọ́run.
Discrimination tó wà lórí Nigerian passport. Ìwọ tó ní status nílùú yìí, àyà tó máa já tó fẹ́ bọ́lẹ̀ lórí plane pé ah, torí o mọ̀ bí passport yẹn bí ẹ̀kọ́.
Màá tiẹ̀ ríyàn kan, màá tiẹ̀ ráwọn ẹlòmíì tó bá ṣẹ̀ṣẹ̀ dé airport, bí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ travel, táwọn mú Nàìjíríà passport yẹn náà máa fi ṣàkọ bí pé passport gidi kan náà, bí pé passport gidi kan náà ń gbé dání.
May we get Biafra passport, get Yoruba nation passport, and build a nation not on God. We build a nation with our brain and intellectual.
Yeah. Wọ́n ní, "Ah, you are from," ah, ó ní, "You are from Nigeria?" Mo ní, "Yes." Mo ní, "I'm from Nigeria." Ó ní, "Wow, Nigeria is a terrorist country."
Kò ní terrorist country.
They have a lot of terrorists.
Ṣó parọ́ ni? Kò parọ́ náà. Kò parọ́.
Mo ní Mo wá sọ fún wa, mo ní yes, you are right, yes, you are right."
Àbí?
Bí mo ṣe sọ nìyẹn. Honestly, nǹkan tó sọ nìyẹn. Ìlú yìí ò ń ṣèlú rárá rárá. Rí pé mo máa ń sọ tí bá ti pè, kì í ṣèlú rárá. Ìlú yẹn, àwọn nísìnyí báyìí, opportunity táwọn Yorùbá, àwọn youth ní nísìnyí ni wípé gbogbo ó yẹ kó tí wọ́n bá dá wàhálà lẹ́sìn, gbogbo àwọn tó ń ṣe campaign kákàkiri yẹn, wọn ò ní lè rí àyè ṣe campaign kákàkiri. Wọ́n máa stop gbogbo orúkọ bẹ́ẹ̀. Àwọn ọmọ Yorùbá wa, Ọlọ́run ṣàánú mi.
Fear ti pọ̀ jù ní, fear ti pọ̀ jù
ní. Máa gbogbo lọ́wọ́ àwọn èèyàn lórí Facebook, wọ́n ti máa ní wọ́n ṣe yahoo yahoo. Gbogbo àwọn youth tó ń para wọn, gbogbo àwọn youth tó ń para wọn, tó ń para wọn, ṣé wọn ò lè
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe cult, ẹ má para yín mọ́. Ẹ̀yin tẹ́ ń ṣe cultism.
Àti kọ́ ti máa àti káwọn Àti kọ́ máa fi ṣe fraud, kọ́ máa fi gbowó lọ́wọ́ àwọn èèyàn, kọ́ máa fi gbowó lọ́wọ́ àwọn tó wà l'abroad, kọ́ máa fi ṣe yahoo yahoo.
Ẹ má para yín, we love you. Ẹ má para yín.
Ọpọlọ tó wà lórí wọn nìyẹn.
Kódà.
Wọn ò lè jà fúnra wọn.
As happened to Libya, will happen to Nigeria.
Ẹ ṣé gan ni, thank you so much. I've missed my friend Evangelist Ebube Joseph. Oh, nígbà tá a bá ti fẹ́ lọ ní tó máa ń ṣẹlẹ̀ nísìnyí, people will start calling. Almost when we are almost going. Hello, caller. Thank you so much, Jenny Eze, for the super chat and Gomi Kunle Bakers. Hello, caller. You're live with me.
Kiri, good afternoon.
Good afternoon.
Me na broken me I dey scatter.
It doesn't matter. Make it scatter and make we hear.
Woto woto. You see, people dey talk say wise people. All I don't call them wise people. I call them talking skin people. This talking skin people country, they know our passport is waiting. Our passport na rubbish.
Big rubbish.
Passport wa is a rubbish.
Passport wey no get value. Wallahi.
Àpọ́nlé ní bánà. Àwọn tó ní Nigerian passport, àpọ́nlé. Wọ́n sì ń pọ́n wa lé ni. Àpọ́nlé ní málà. Another thing again, in terms of this fuel scarcity, táwọn Yorùbá bá lọ́gbọ́n, àwọn tó lọ ra fuel, they should stay at home for like 2 days. Kó má lọ ra fuel. Wọ́n wà lé. Ká máa mọ bí wọ́n ṣe máa make owó. If they don't want to come out to burn fire lórí táyà, Wọ́n jókòó sílé kó má lọ ra fuel for 2 days.
Ẹ jókòó sílé. I wish I wish they can do that.
They will know what will happen. Mr. Koiki.
That's the thing, my sister.
Four gboza for you, four gboza, four gboza,
Thank you so much. Now woto, now woto, woto. They don't know say the generation wey dey now don different from the previous generation. Yes, issues have happened in the past, but this time around we go fight them together and save the next generation. Because we know me, I go want my son come dey do Yoruba nation after another 30, 40. I mad. Make I fight and finish everything pieces. Thank you so much, my sister.
That is it. Another thing again I want to say, sorry to say.
No, it's okay. It's okay.
Mr. Koiki, àwọn tó bá ní pé you are asking of money, I'm living in Italy here. There's one station that used to say the truth. The other radio station, television station that is under the government, they don't say the They have one station here that says the truth.
They won't say the truth. For where? For where?
And they ask of money.
Oh.
People contribute money
No mind, no mind them, Daddy, my sister. No mind them. Now people wey don't understand that game now. Thank you so much. I love all my sister. Thank you so much. I respect all our brother in Edo. We respect all our sister in Benin and everyone all over the world. Somebody was just putting a comment there in says you put money. He said, "Mr. Koiki, have you heard that now that you put money in the account, you can't withdraw the money?" Hey, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ o. Wàhálà wà ní Nàìjíríà o. Gbogbo ti rí comment yẹn nísìn. Ó ní, "Mr. Koiki, you put money in the account, you cannot withdraw it." Let me just quickly, I love this, my brother. He normally talks the truth. Ebube, Evangelist Ebube. Let's say a little bit before we go. Kákọ̀ gbọ́ díẹ̀
This message
is for United Kingdom, Britain. I want to ask United Kingdom, what plan do you people have toward Nigeria? What plan do you people have in Nigeria? Do you people have a good plan or bad plan in Nigeria? United Kingdom, do you people have a plan that will make all the Nigerians to rejoice? Or do you people have a plan that will make all the Nigeria to solo? Which one? United Kingdom, this message is for you, United Kingdom.
Send this message to United Kingdom. United Kingdom, I know that you people have colonized Nigeria. But I know that you people still have power over Nigeria. United Kingdom, you are the one that gave us independence. Join us together. United Kingdom, I know that you people have give our politicians the key of the gate of Nigeria. But United Kingdom, you people still have the master key of Nigeria. You people still have, United Kingdom still have the master key of Nigeria. They can open the gate, they can come in, they can do whatever they want to do. Our politicians are under United Kingdom government. United Kingdom, do you know Mazi Nnamdi Kanu? What Nnamdi Kanu is passing today, your hand, United Kingdom, is on it. United Kingdom, I want to tell you people something as a servant of God. United Kingdom, listen to me, listen to me. If anything happened to Mazi Nnamdi Kanu, United Kingdom, United Kingdom, do you know who is
It's not even completed. He normally send me his video, but I haven't seen.
I want
And kudos to all the autopilot media that are walking around the clock. I think this is the second part.
United Kingdom, I want to ask you people a question. Is there peace in Libya right now?
Okay, this is the second part.
Is there any peace in Libya right now? Because of the plan they took that way, they butcher Gaddafi. When they butcher Gaddafi, they thought that when they butcher Gaddafi, there will be peace. They will do what they will do in Libya, America. But they don't know that when they butcher Gaddafi, there will not be peace in Libya. Even till today, there is no peace in Libya. And the United Kingdom, you people know that Mazi Nnamdi Kanu is your citizen. But why do you people keep silent? Why do people keep silent? Because of what you people are getting in Nigeria. That is why I say in my previous video that United Kingdom, that you people love money more than human being. United Kingdom, I want to let you people know that Mazi Nnamdi Kanu, if this man die or if anything happened to this man, I'm not carrying any harm, but I'm speaking as a messenger of God. I want you people to know that if anything happened to Mazi Nnamdi Kanu, United Kingdom, the same thing that happened to Libya will happen to Nigeria. The same thing that happened to Libya will happen to Nigeria. This wound will not be healed. If anything happened to Mazi Nnamdi Kanu, this wound will not be healed. No matter the politics that you people will pray in Nigeria, this wound will not be healed. United Kingdom, if you people want Nnamdi Kanu to be come out under 24 hours, Nnamdi Kanu will come out. United Kingdom, that is why I ask you people, what plan do you people have over Nigeria? Do you people have a good plan or a bad plan in Nigeria, United Kingdom? Do you people have a plan that all the Nigeria will rejoice, or do you people have a plan that will make all the Nigeria to solo, to cry? United Kingdom, America couldn't come by land to butcher Gaddafi, but they used the Libya. They used the people of Libya to butcher Gaddafi. Britain, you people will not come far for United Kingdom to Nigeria to butcher Nnamdi Kanu or to butcher us in Nigeria. But you people will use Nigerians to butcher Nigerians.
And that is how we can go further today. Thank you so much to everyone that have joined us as usual. We will not be out again, but if there's any need, we will be coming back out. Moke Olakunle, my name's sake. Yawa Esther Esther, ẹ má bínú, we can't take any more as we speak right now. Oluwaseun Arowolo, if I didn't mention your name, don't be upset or angry. It's probably maybe because you were listening as a silent listener, or you probably just didn't want to put any comment, and then we can call your name out. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí MixLR. My name is Olami Koiki. We can't go without listening to Jekomo as usual, and then we will end the program from this part of the globe. My name is Olami Koiki. Your right must be something that you will do whatever it takes to save that right.
Àgbéga ìgbàgbọ́ láti dẹ́rú ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan kẹ̀kẹ́ síwájú pẹ̀lú. Ọmọ Odùduwà sí ipò ìwọ ní ìmọ́lẹ̀ adúláwọ̀. Ẹ ṣé gan ni o, Mr. Adamu Ajibola. Thank you all. Enjoy this.
Ọ̀gá Fúlàní, ọ̀gá Fúlàní ló jẹ́ o. Yorùbá nation yìí ti gbogbo wa ni. Kó má gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sílùú mìíràn.
Life is so funny. You come with nothing, then fight for everything, and later leave everything and go back with empty hand. God is powerful.